Farahàn mi o. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ fún ìrìn àjò ọ̀sẹ̀ yìí, èyí tó mú mi rin àrìnyè àti àrìnyege nínú rẹ̀. Èyí ni ìrìn àjò àkọ́kọ́, ní ìrìn àjò ọ̀sẹ̀ àkọ́kọ́ nínú oṣù yìí, èyí tí í ṣe oṣù tó parí ọdún 2024. Bí ó ti jẹ́ ìrìn àjò àkọ́kọ́ tó, púpọ̀ ní àjọ rìn ìrìn àjò bẹ̀rẹ̀ rẹ̀, ṣùgbọ́n púpọ̀ kọ́ la jọ rí ìparí ìrìn àjò ọ̀sẹ̀ yìí, nítorí pé kí ni, ó jẹ́ àwọn oṣù tí gbogbo èèyàn mọ́ bẹ̀rù gidi gan. Ṣùgbọ́n èmi àti àánú Ọlọ́run gbé wa ró. Dá gbogbo ògo padà sọ́dọ̀ Ọlọ́run. Olúwa, fún ìrìn àjò ọ̀sẹ̀ yìí, èyí tí ó tún mú mi rìn ní àtàlàáfíà, fún gbogbo oore tí wọ́n ṣe fún mi nínú ìrìn àjò ọ̀sẹ̀ àkọ́kọ́ títí ní títí tó oṣù kejìlá yìí, àti fún gbogbo àwọn oore tó tún ṣe fún mi nínú àwọn ọ̀sẹ̀ yòókù tó kù àì nínú oṣù yìí. Bàbá, gba ọpẹ́ àti èmi, àdúrà ọpẹ́ rẹ rọ̀ ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ, mo mọ̀ sọ wípé o ṣé. Mo dá gbogbo ìyìn padà sọ́dọ̀ rẹ, mo sọ wípé o ṣé. Èmi àní ìmọ̀ bẹ̀rẹ̀ gba ọpẹ́ àti èmi. Èyí ni ìrìn àjò àkọ́kọ́, ọ̀sẹ̀ àkọ́kọ́ àì nínú oṣù yìí, fún agbára rẹ àti títóbi rẹ, èyí tó fún mi rìn yá, mo mọ̀ lórí bàbá, mo sọ wípé o ṣé. Àní fún gbogbo agbára tó fi jẹ́ ọ̀nà tó fún mi rìnrìn àjò ṣe yá, ìdá tí mo sọ wípé o ṣé. Àní fún ọwọ́ agbára rẹ èyí tí wọ́n fi dá mi láre ní gbogbo ìrìn àjò ṣe, mo sọ wípé o ṣé. Àní fún dàpọ̀ pẹ̀lú mímọ́ rẹ pẹ̀lú mi ní gbogbo ìrìn àjò ṣe, mo sọ wípé o ṣé. Àní fún àwọn ohun ògo ńlá, fún àwọn ohun àrà rere ńlá èyí tí wọ́n ṣe nínú ayé mi ní gbogbo ìrìn àjò ṣe, mo sọ wípé o ṣé. Ológo tó ní ògo, mo gbé orúkọ rẹ ga, mo fìyìn fún ọ, mo fọpẹ́ fún ọ, mo sọ pé kábíyèsí rẹ, ọba àwọn ọba, Olúwa àwọn olúwa, Ọlọ́run àwọn ọlọ́run, gba ọpẹ́, Olúwa gba ìyìn mi, Olúwa gba ọpẹ́, Olúwa gba ìyìn mi. Èmi ìbàlẹ́gbẹ̀rún ahọ́n, ahọ́n ìbá pọ̀jọ tó gbogbo náà bàjẹ́ kò tó, kò tó láti san oore rẹ ṣẹ. Bàbá, gba ọpẹ́, Olúwa gba ìyìn mi. Àní fún àwọn ìrìn àjò ṣe yòókù tó pé pẹ̀lú agbára rẹ, ìwọ tún mú mi rìn àrìn àtàrí yege nínú rẹ. Bẹ́ẹ̀ ni ìwọ tún ṣe mí lógo tó tún ju ti gbogbo àwọn ọ̀sẹ̀ yìí lọ. Ògo ni fún orúkọ rẹ, bàbá mi mọ́, fún gbogbo ìlérí àti májẹ̀mú tí wọ́n mú wá sí ìmúṣẹ ní ọ̀tun lójoojúmọ́ ní ayé mi. Ògo ni fún orúkọ rẹ. Èyí tó pé àní oṣù tún mẹ́ta tó ń wọ̀ lọ pẹ̀lú ọwọ́ agbára, ìwọ tún mú wọnú rẹ lọ ní ìṣẹ́gun, ìwọ tún mú mi ṣe rere nínú rẹ nínú ìṣẹ́gun, àní ìwọ tún mú mi ayọ̀ nínú rẹ ní òru nípa agbára àṣẹ rẹ. Bẹ́ẹ̀ ni àní gbogbo tí ń ṣe ètò àti pé ìwọ tún jẹ́ kó tẹ̀mí lọ́pàá bàtà ògo tẹ̀lé kí ni olóòrùn ìwọ tí nínú rẹ mi, àní orí tẹ̀lé kí ni ògbé ṣe mi, àní fún èmi ìwọ fà ìgbà mi láti mọ kí gbogbo nǹkan wọ̀nyí, àní kọ́ mọ jí lóko sì mọ jẹ́ ṣe fún mi. Ó ṣe bàbá mi mọ́, ògo, ògo, ògo yìí fún orúkọ rẹ. Títí ayé lèmi ọmọ yìn ọ́, àti ìmọ̀ gbogbo orúkọ rẹ kó gbígbéga ní orúkọ rẹ. Ó ṣe ọba àwọn ọba. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. À ń kà nínú ìwé Àìsáyà orí 42, ẹsẹ̀ 5 dé ẹsẹ̀ 9. Ìwé Àìsáyà orí 42, ẹsẹ̀ 5 dé 9. Báyìí ni Ọlọ́run Olúwa wí, ẹni tí ó dá ọ̀run tí ó sì na wọ́n jáde, ẹni tí ó tẹ́ ayé àti ohun tí ó ti inú rẹ̀ wá, ẹni tí ó fi èémí fún àwọn èèyàn lórí rẹ̀, àti ẹ̀mí fún àwọn tí ó rìn nínú rẹ̀. Èmi ni Olúwa, èmi Olúwa ni ó pè ọ́ nínú òdodo. Èmi sì di ọwọ́ rẹ mú, èmi ó sì pa ọ́ mọ́, èmi ó sì fi ọ́ ṣe májẹ̀mú àwọn èèyàn, ìmọ́lẹ̀ àwọn kèfèrí, láti la ojú àwọn afọ́jú, láti mú àwọn òǹdè kúrò nínú túbú, àti àwọn tí ó jókòó ní òkùnkùn kúrò ní ilé túbú. Èmi ni Olúwa, èyí ni orúkọ mi. Ògo mi ni èmi kì yóò fi fún ẹlòmíràn. Bẹ́ẹ̀ ni èmi kì yóò fi ìyìn mi fún ère gbígbẹ́. Kíyèsi, nǹkan ìṣáájú ṣẹ, nǹkan titun ni èmi ó sì sọ, kí wọ́n tó wù, mo mú yín gbọ́ wọn. Orí ọ̀rọ̀ tá a gbé yẹ̀wò fún ìrìnàjò ọ̀sẹ̀ yìí, èyí tí òní jẹ́ tó gbẹ̀yìn nínú rẹ̀. Gbogbo àsọtẹ́lẹ̀ rere láti ọ̀dọ̀ Ọlọ́run wá fún ayé mi bẹ̀rẹ̀ sí wá sí ìmúṣẹ pẹ̀lú ògo tó ga. Nínú ayé mi, nínú ayé rẹ, nínú ayé ẹnì kọ̀ọ̀kan wa, gbogbo tí ń ṣe àsọtẹ́lẹ̀ rere láti ọ̀dọ̀ Ọlọ́run wá, ó bẹ̀rẹ̀ sí wá sí ìmúṣẹ pẹ̀lú ògo tó ga, ògo tó tóbi, ògo tó nílá, ògo èyí tí ẹ pé kí ni àwọn èèyàn mọ̀ rí, àyà wọn ó sì mọ̀ ṣe pù Ṣé ògo ló tóbi tó báyìí? Ògo tẹ́nikẹ́ni ò lè dáwọ́ bò, tẹ́nikẹ́ni ò lè gbé pamọ́, tẹ́nikẹ́ni ò lè dí lọ́wọ́ pé kí ni kó máa fọ̀ níbi gíga, àbí kó máa fara hàn, àbí kó máa jẹ́ ohun tí kí ni tí ò ní ṣe lò. Òun ni ògo náà èyí tí Ọlọ́run ṣe kí ni tó mú kí ọmọ búyọ pẹ̀lú gbogbo àwọn àsọtẹ́lẹ̀ àti àwọn ìran rere àti gbogbo àwọn bẹ́ẹ̀ sí pé kí ni mo lè pe gan, gbogbo àwọn ìlérí tó ti ṣe ní rere fún ayé mi, fún ayé rẹ̀. So lára àwọn ìlérí wọ̀nyí èyí tó sì mú wá sí ìmúṣẹ, òun náà láti rí èyí tó sọ wípé kí ni àní òun ni Ọlọ́run Olúwa wípé òun mọ̀ ọ́, òun lòun dá ọ̀run àti ayé àti ohun gbogbo tó wà nínú rẹ̀. Nígbà tó dá wọn, òun náà ló tún fi ẹ̀mí rẹ̀, òun ló tún fi ẹ̀mí fún wọn láti lè mọ mí àti ènìyàn àti gbogbo tó dá pátápátá tí ò sí ọ̀kan tó kù nínú rẹ̀. Èyí tó túmọ̀ sí wípé kí ni o ò nídìí láti bẹ̀rù ohunkóhun kan, o ò ní láti fòyà ohunkóhun kan níwọ̀n bá tó wá jẹ́ pé kí ni Ọlọ́run ni o gbójúlé, tó gbẹ́kẹ̀lé, tó yà sọ́tún, tó sì yà sósì láti lọ mọ bọ àbí láti lọ mọ sìn àbí láti lọ mọ tẹríba fún ohun mìíràn yàtọ̀ sí Ọlọ́run yìí. Nítorí pé kí ni òun ló pè ọ́ nínú òtítọ́ àti ní òdodo, ní àyànfẹ́ rẹ̀, ní ọmọ rẹ̀, ní ojúlówó rẹ̀, ní àjogún rẹ̀, nípa ikú àti ìtàjẹ̀sílẹ̀ àti ìrúbọ àti ètùtù èyí tí Jésù Kristi fi ara rẹ̀ ṣe nípa bíbògùn rẹ̀ sí ọ̀run nígbà tí wọ́n sọ wá sínú ayé. Kò sì sí ìrúbọ tuntun mìíràn mọ́. So fún ìdí èyí, Ọlọ́run jẹ́ olóòtítọ́ àti òdodo sí ọ̀rọ̀ rẹ̀. Ó ti pè ọ́, ó ti yàn ọ́, ó ti gbọ́ ọ mú wípé kí ni àyà wá di ọmọ mi, di àjogún mi. Dandan ni ọ̀rọ̀ rẹ̀ kò ní sàlámọ́ mú wá sí ìmúṣẹ. So fún ìdí èyí, ò nídìí láti bẹ̀rù. Ṣùgbọ́n ohun kan tọ́lọ́run fẹ́ kí èmi àti ẹ ká mọ̀, òun ni wípé kí ni sísọ tó sọ bí di ọmọ, sísọ tó sọ di ọmọ àjogún rẹ̀ àti bẹ́ẹ̀ sí pé ojúlówó rẹ̀, àyànfẹ́ rẹ̀, ẹni bí ọkàn rẹ̀, ẹ̀tọ́ sọ di ohun gbogbo pátá, tó sọ di òmìnira ni. Èyí tó ṣe àwọn ìlérí, tó sì mú àwọn ìlérí rẹ̀ wá sí ìmúṣẹ fún nínú ayé mi, tó mú àwọn ìlérí rẹ̀ wá sí ìmúṣẹ nínú ayé rẹ̀, tó mú àwọn ògo kọ́mọjẹ́ lílò fún ọ, kọ́mọjẹ́ lílò fún mi, èyí tẹ́nikẹ́ni ò ríro nínú ìran mi, nínú ìran rẹ̀, kì í ṣe fún nǹkan mẹ́fì, kì í ṣe fún àǹfààní tara rẹ̀ nìkan, bí kò sí pé fún àǹfààní gbogbo ènìyàn. Gbọ́ ní tó sọ nínú bẹ́ẹ̀ sí pé nínú ẹsẹ̀ keje, ó ní láti la ojú, láti ẹsẹ̀ kẹfà, ó ní èmi ni Olúwa tí ó pè ọ́ nínú òdodo, èmi ó sì di ọwọ́ rẹ mú, èmi ó sì pa ọ́ mọ́, èmi ó sì fi ọ́ ṣe májẹ̀mú fún àwọn ènìyàn, ìmọ́lẹ̀ àwọn kèfèrí. Ìyẹn ni pé dídàgbà tọ́lọ̀ mú gbogbo ìlérí àti májẹ̀mú rẹ̀ ṣẹ, tó sọ dọmọ, tó sọ dájogún rẹ̀, láti ṣe kíni, láti fi ọ́ ṣe májẹ̀mú fún gbogbo àwọn ènìyàn, àì láti fi ọ́ ṣe kíni, ìmọ́lẹ̀ fún àwọn kèfèrí. Ìdí náà abájọ fi jẹ́ pé kíni, ẹni tó bá ṣe déédéé níwájú Ọlọ́run débi wípé ó fàyè sílẹ̀ láti lo gbogbo ohun tí Ọlọ́run yọ̀ǹda fún fún ògo àwọn mìíràn. Nígbà táwọn yóò bá mọ gbàdúrà wọn pé Ọlọ́run lágbájá, ìyẹn pé wọ́n mọ fi ókọ rẹ̀ pé Ọlọ́run, nítorí wípé kíni, àní ó nípasẹ̀ rẹ̀ wọ́n ń rí ìyanu àti ògo tuntun. Ìjọ túmọ̀ sí pé kí ni ìwọ gangan gangan fúnra rẹ, láì jẹ́ pé ọgbà ìpè àti fàmì rúnà tó bá, láì jẹ́ pé o jẹ́ wòlíì àbí pásítọ̀, tí ìwọ náà bá ń gbé nínú ìfẹ́ Ọlọ́run, bọ́lá ń ṣe ń ṣe ọ́ lógo tó ń dá ìkórè rẹ padà, tó sì mú ìlérí àti májẹ̀mú rẹ ṣẹ nínú ayé rẹ ni, tí ọ̀nà bá ń lo gbogbo àwọn nǹkan tọ́lọ́run pèsè fún ọ ní gẹ́gẹ́ bí ó sì wọ́ lọ, gẹ́gẹ́ bí Ọlọ́run ṣe sọ, àì fún àwọn kèfèrí, àní fún àwọn tí wọ́n wà ní òkùnkùn, láti jẹ́ ìmọ́lẹ̀ fún àwọn mìíràn, láti mọ mú ayọ̀ àwọn mìíràn kún, láti mọ mú àlàáfíà wọnú ayé àwọn mìíràn. Ó rí wípé kí ni ìtàwọn yóò mọ̀ ṣe ni pé ó kọ́ rẹ, wọ́n mọ̀ fi pè mọ́ Ọlọ́run, àbí wọ́n mọ̀ pé ó kọ́ Ọlọ́run mọ́ ọ lára wípé kí ni Ọlọ́run tó ṣe ti lágbájá ṣe tèmi náà. Èyí ló bí èyí tí ó fà táwọn èèyàn fi ṣe kíni, táwọn kan fi ń sọ pé wọ́n fi wọ́n ń gbé Màríà síwájú torí pé kíni àti pàṣẹ rẹ̀ bí olùgbàlà aráyé. Débi pé kò sí báwọn sì lè ṣèṣe tí wọn ò lè ṣe kí wọ́n mọ̀ sí kíni, kí wọ́n mọ̀ fi Màríà kún, nítorí pé kíni wọ́n sọ pé nípasẹ̀ láti bí olùgbàlà aráyé. So ìwọ náà, Ọlọ́run fẹ́ kí Ọlọ́run dá gbogbo kó lọ padà, ọsọdọmọ ọsọdàjogún rẹ̀, kì í ṣe nítorí kan méjì. So má lérò wípé kí ni bọ́lọ́run ṣe fààyè gbọ́ tó sì dá gbogbo padà, tó mú ìlérí àti májẹ̀mú ẹ̀ṣẹ̀, ohun tó kù ọ̀kù ni pé kí ni kí wọ́n náà kọ́ lọ́ mọ́ gbẹ̀san lára àwọn tí wọ́n ti fi ọ́ sí yẹ̀yẹ́ nígbà kan, àwọn tí wọ́n ti pọ́n lójú nígbà kan. So ọ àmọ́ sọ pé kí ni nígbà tí wọ́n náà tí wọ́n ṣe fún wọn náà, wọ́n náà gbọ́dọ̀ sí fún àwọn mìíràn. Ọ àmọ́ mú àwọn kan sìn, ọmọ mú ogún, ọmọ mú ẹ̀tọ́ àwọn kan mọ́ ti ṣe pé sọ tèmi wọ́n ṣe fún ọ náà nígbà tiẹ̀ náà, wọ́n ṣe fún ọ. Ọlọ́run sọ pé kí wọ́n náà kọ́ lọ ṣe padà. Ọgbọ́n tó wí ni ó ní má ṣe fi búburú san búburú, ṣùgbọ́n fi rere ṣẹ́gun búburú.
Ó ní ẹ má ṣe dàbí àwọn títa ayé, ìyẹn pé ẹ má ṣe ṣe bí àwọn títa ayé tó pé ẹ ń bẹnu ayé ni, ṣùgbọ́n ẹ kì í ṣe tayé. So àwọn títa ayé lélẹ́yàn, àwọn tí ọ̀rọ̀ Ọlọ́run ò yé, àwọn tí wọ́n ń ṣègbè tó pé wọn ò nímọ̀, kì í ṣe pé wọn ò nímọ̀, ṣùgbọ́n wọn ò ní òye òtítọ́ àti òdodo ọ̀rọ̀ Ọlọ́run àti ìfẹ́ ti Ọlọ́run, wọn ò sì mọ̀, wọn ò sì ṣetán àti kíni láti mọ̀. So fún ìdí èyí, àwọn ni wọ́n ṣerú nǹkan bá so ìdápadà tọ́lọ́run dá pa tó dá òkú rẹ padà, àní fífún àìmúmú ìlérí àti májẹ̀mú rẹ̀ àti ìran rere ọjọ́ pípẹ́ ní wá sí ìmúṣẹ nínú ayé rẹ, nínú ayé mi. Wò ó, kì í ṣe fún mi, kì í ṣe fún ọ ni Ọlọ́run ṣe ṣe kíni ló ṣe ṣe gbogbo nǹkan wọ̀nyí, ṣùgbọ́n fún ògo àti ìlógo rẹ̀, nípa mímú àwọn tí wọ́n wà ní òkùnkùn wá sínú mọ́lẹ̀, nípa mímú àwọn tí wọ́n jẹ́ kèfèrí kí wọ́n mọ̀ pé Ọlọ́run lọ́lọ́run kọ̀ wá tán síbẹ̀ o, láti la ojú àwọn tí wọ́n fọ́jú, láti la ojú àwọn tí wọ́n fọ́jú lónírúurú ọ̀nà ni àwọn tí wọ́n fọ́jú yẹn àkókò sí láti mọ́ ọ lọ wẹ́rẹ́wẹ́rẹ́ nínú rẹ̀. Èyí ni àwọn tí wọ́n fọ́jú, àwọn tí wọ́n mọ̀ wípé kí ni ojú ọ̀nà ni, ṣùgbọ́n tí wọ́n ti jẹ́ kó yé wọn, láti jẹ́ kó yé wọn pé náà ibi tọ́nà wà ní. Lónìí àwọn kan bẹ jẹ́ pé kí ni ògùn ni wọ́n ń rò pé kí ni ibẹ̀ lójú ọ̀nà, jẹ́ pé wọ́n sáré káàkiri kan láti jẹ́ kí iye wọn kó sí wípé no, lẹ́yìn Ọlọ́run kò sí ọ̀nà àbáyọ níbi kankan, gbogbo yòókù yẹn òkùnkùn birimu birimu ni wọ́n ń rìn. So fún ìdí èyí, tí wọ́n bá fẹ́ bọ́nu kòtò, tí wọ́n fẹ́ parọ́ òjijì, kí wọ́n padà wá sójú ọ̀nà títọ́ Ọlọ́run. Ara àwọn tì ní láti là àwọn yẹn lójú. Bẹ́ẹ̀ náà ni láti ṣe kíni lẹ́yìn lílà lójú, láti mú àwọn òǹdè kúrò nínú túbú. Àwọn wo ni wọ́n wà nínú òǹdè? Kì í ṣe kìkìdá àwọn tí a tì mẹ́wọ̀n nìkan, wọn oríṣiríṣi àwọn tí wọ́n dé, àwọn kan bẹ jẹ́ pé kíni wọ́n mú wọn sìn, àti wọ́n bá agbára sì ń bẹ fún wọn láti mú wọn kúrò ní ipò àmúnisìn, jẹ́ pé kíni wọ́n bẹ̀rẹ̀ wá, wọ́n wà ní òmìnira nípa ríràn wọ́n lọ́wọ́ pẹ̀lú ohun tí Ọlọ́run yọ̀ǹda fún ọ. Tó ara àwọn ìdí nìyí tó a lè mọ́ mú wọn lọ́lẹ́yọ kọ̀ọ̀kan, ṣùgbọ́n ohun tí ó tó ṣe kókó tó ṣe pàtàkì ni wípé kíni Ọlọ́run fẹ́ kó di mímọ̀ wípé kíni òun mú ìkólọ rẹ padà, òun mú ìlérí àti májẹ̀mú rẹ̀ ṣe nínú ayé rẹ fún ògo àti lógo rẹ̀. Òun ti yàn ọ́, òun ti pè ọ́ láti jẹ́ kíni, láti jẹ́ ìmọ́lẹ̀, ìgbàlà, olùṣègùn, láti mú àwọn tí wọ́n wà nínú ìgbèkùn kúrò nínú ìgbèkùn, àwọn tí wọ́n wà nínú ẹrú kúrò nínú ẹrú, láti jẹ́ ẹni bẹ́ẹ̀ tí pé ẹ̀ láti mú àwọn tí wọ́n wà nínú àhámọ́ kúrò nínú àhámọ́, láti sọ wọ́n di òmìnira. Èmi ni Olúwa, èyí ni orúkọ mi, ògo mi ni èmi kì yóò pín pẹ̀lú ẹlòmíràn, bẹ́ẹ̀ ni ìyìn mi ni èmi kì yóò fi fún ère gbígbẹ́. So tó túmọ̀ sí pé gbogbo nǹkan tó bá ṣe, mọ̀ ń ṣe fún ògo àti inú ògo Ọlọ́run. Gbogbo ìlérí àti májẹ̀mú tọ́lọ́run wá sí mú ṣe, mọ̀ ní pé kí ni fún ògo àti inú ògo Ọlọ́run ni. Mọ̀ yìn ra rẹ, mọ̀ sì yin ènìyàn, mọ̀ sì gbà kéèyàn kó yìn ọ́ ní àyìnjù. Nítorí pé Ọlọ́run sọ pé òun kì yóò pín ògo rẹ̀ pẹ̀lú ẹnikẹ́ni, bẹ́ẹ̀ ni ìyìn rẹ̀ òun kì yóò sì fi fún ère gbígbẹ́. Kíyèsí, nǹkan ìṣáájú ti ṣe, nǹkan tuntun ni èmi ó sì ń sọ, kí wọn kí ó tó wù, mo mú yín gbọ́. Ó ti mú gbogbo ọ̀rọ̀ rẹ̀ wá sí ìmúṣẹ. Kò sí tàbí ṣùgbọ́n, gbogbo ìran rere ọjọ́ pípẹ́ àti gbogbo àsọtẹ́lẹ̀ ọjọ́ pípẹ́, gbogbo ẹ̀ ní ó wá sí ìmúṣẹ nínú ayé rẹ, nínú ayé mi, nínú ayé ẹnìkọ̀ọ̀kan wa. Ògo tẹ́nikẹ́ni ò rí lò nínú ìran rẹ, nínú ìran mi, ẹnìkọ̀ọ̀kan wa bẹ̀rẹ̀ sí àwọn orí tẹ́nikẹ́ni ò rí bẹ̀rẹ̀ sí gbígbé ṣe. Ṣùgbọ́n ó wá tún sọ nípa ti ṣáájú tí ń bọ̀ ní ṣáájú. So èmi àti ẹ, ó kù sọ́wọ́ ẹnìkọ̀ọ̀kan wa láti lè ṣiṣẹ́ tọ́ àti mú kí ohun ṣáájú náà kó tó bá sì múṣẹ bí ti ìgbàanì sí wa múṣẹ. Agbára àti lè ṣe léyìí, Ọlọ́run gbowó èmi àti ẹ. Ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ fún ìfarahàn rẹ fún mi ní ojoojúmọ́ ní ọ̀tun, ìtú ọ̀tun farahàn mọ́ ní ọ̀tun lónìí, àní láti mú ayé mi pọ̀ sí nínú ògo nípa ṣíṣí mi ní èsì ìfẹ́ rẹ àti ìdí abájọ èyí tí wọ́n fi dá mi sínú ayé. Bàbá, gba ọpẹ́ àti mi, àdúrà ọpẹ́ rẹ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Bàbá, gbogbo ògo àti mo dá padà sọ́dọ̀ mọ̀mọ́ sọ wípé ṣe gba ọpẹ́ àti ẹ̀yìn. Gbogbo ìyìn àtògo ni mo dá padà sọ́dọ̀ ayé, gba ọpẹ́ àti ìyìn fún títóbi àtagbára inú ayé mi, àní fún mímú pọ̀ sí, àní nínú ògo láti wà àti ìbùkún àti gbéga àti ṣe rere, àní láti síbi ní láti jẹ́ kí n mọ àní ìdí abájọ tí wọ́n fi dá mi sínú ayé àti ṣe lógo tí wọ́n ṣe mí lógo. Ògo ní forúkọ rẹ, Bàbá, ọmọ, Ẹ̀mí Mímọ́. Ayé rẹ, Bàbá, mo gbórúkọ rẹ ga, àtòjì mo gbórúkọ rẹ ga, olóore ọ̀fẹ́ mo gbórúkọ rẹ ga. Mo dá gbogbo yẹn padà sọ́dọ̀ mọ̀mọ́ sọ wípé ṣe. Mo dá gbogbo ọlá padà sọ́dọ̀ mọ̀mọ́ sọ wípé ṣe. Èmi àìdè mọ́bìnrin àgbà ọpẹ́, Olúwa gba ẹ̀yìn, Olúwa gba ọpẹ́, Olúwa gba ẹ̀yìn. Ìwọ àní ìwọ nìkan ló tọ́ sí láti mọ yìn. Ìwọ àní ìwọ nìkan ló tọ́ sí láti mọ ìgbéga. Mo júbà rẹ, mo ṣe ọ̀nà bàbá fún oore ńlá yìí tí wọ́n ṣe nínú ayé mi. Ànípa mímú pọ̀ sí nínú ògo ọlá àti àti bàtà agbára rẹ. Ànípa mímú pọ̀ sí nínú ìfẹ́ rẹ. Àní láti mọ sí mi ní ọ̀tun. Àní láti lè mọ ìdí abájọ tí wọ́n fi dá mi sínú ayé. Àní láti mọ lè ṣìnà kó níwájú rẹ. O ṣé ọba àwọn ọba, Olúwa àwọn Olúwa, gba ọpẹ́ àti ìyìn mi. A gba àdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Gbogbo ògo ni mo dá padà sọ́dọ̀ rẹ, ìwọ Ọlọ́run òtítọ́. Àní fún àṣẹ àti agbára rẹ èyí tí wọ́n tún fi bọ́ mi láti lè mọ́ lè ṣìwàwù nínú mímú ìlérí àti májẹ̀mú rẹ̀ ṣẹ nínú ayé mi, Láti má lè bọ́ sínú àṣìṣe àbí láti lè ṣe gẹ́gẹ́ bí ìfẹ́ rẹ ní gbogbo ìrìnàjò ayé mi. Olúwa, mo mọ̀ ọ́ lóore, gba ọpẹ́ àti ìyìn mi, àdúrà ọpẹ́ rẹ dà. Ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Èmi dá gbogbo ògo padà sọ́dọ̀ ọmọ sọ wípé o ṣe èyí fún títóbi àti agbára lórí ayé mi, èyí fún àánú àti oore-ọ̀fẹ́ lórí ayé mi, àní fún àkọ̀tun agbára tí wọ́n gbé wọn pẹ̀lú, àní nípa ṣíṣí mi níyè, àní láti má lè ṣìwàwù níwájú rẹ, àní láti má lè ṣe níwájú rẹ, àní láti má lè ṣe àní ìgbésẹ̀ ìgbé níwájú rẹ nípa gbogbo ìlérí àti májẹ̀mú tí wọ́n mú àti mú ṣe ní ayé mi, àní nípa gbogbo ìkọ́ra ayé mi tí wọ́n dá padà fún mi. Olúwa, ọmọ ṣe, ológo jùlọ, ọmọ ṣe, olóore-ọ̀fẹ́, ọmọ ṣe, ìbẹ̀rẹ̀ òpin gbogbo. Bàbá, mo dá gbogbo padà sọ́dọ̀ rẹ, àní mo dá gbogbo yẹn padà sọ́dọ̀ rẹ, àní mo dá gbogbo padà sọ́dọ̀ rẹ. Mo sọ pé kábíyèsí rẹ, ọba àwọn ọba, Olúwa àwọn olúwa, Ọlọ́run àwọn ọlọ́run, gba ọpẹ́ àti ìyìn mi. Èmi tó jẹ́ mọ́ gba ọpẹ́ àti ìyìn mi. Ológo jùlọ, gba ọpẹ́ àti ìyìn mi. Ìbílẹ̀ tó pé mo sọ wípé o ṣe. Olúwa, mo yìn ọ́ o, àní fún ẹ̀kọ́ rẹ gbàǹkangbì tí wọ́n tún fi kọ́ mi tó tún fi sí mi níyè, àní láti lè wà níwájú, láti jẹ́ kó dímọ̀, láti jẹ́ kí n lè mọ̀ dájú pé àní sẹ́ ìwọ sáà ti pè, ìwọ sáà ti yàn mí, ìwọ sáà ti fi lé mi lọ́wọ́, àní láti mọ jẹ́ ìmọ́lẹ̀ àti iyọ̀ àti àwòkọ́ṣe rere pàbá fún gbogbo ènìyàn wá gbogbo ògo ìyìn àtọpẹ́ ní forúkọ rẹ, ọpẹ́ ìyìn àtògo ní forúkọ rẹ, ẹ̀rù jíjẹ bàbá, gba ọpẹ́ àti ìyìn mi, àtòbíjọ gba ọpẹ́ àti ìyìn mi, olóore-ọ̀fẹ́ gba ọpẹ́ àti ìyìn mi, ní gbogbo ọ̀nà ìyìn ògo ní forúkọ rẹ, àní gbogbo ọ̀nà ọpẹ́ láti mo mú wá fún ọ. Bàbá, ọmọ ṣe o, alágbára ọmọ ṣe, olóore-ọ̀fẹ́ ọmọ ṣe, ibi àti ọkùnrin mọ sọ wípé o ṣe, ibi láyé ìmọ̀ yẹn ní mọ̀ gbórúkọ rẹ ga. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ fún gbogbo rere ayọ̀ èyí tó ń jí kọ́ mọ rọ̀ mí láti máa ṣe, fún àwọn ògo tó ń jí kọ́ mọ rọ̀ láti máa rí lò, fún àwọn ìgbéga tó ń jí kọ́ mọ já sí rọrùn fún mi, àní láti máa ní nígbà gbogbo. Ìjẹ́ pé tí gbogbo agbára tó fi ń jẹ́ Ọlọ́run ni, èmi ò tún ṣí àwọn ilẹ̀kùn ògo tuntun míì fún mi, àní àwọn ìgbéga tuntun míì fún mi, àwọn ilẹ̀kùn àṣeyọrí tuntun míì fún mi láti máa pọ̀ sí nínú ògo ju àtẹ̀yìnwá lọ, àní láti máa ní àṣeyọrí ju àtẹ̀yìnwá lọ. Bàbá, gba ọpẹ́ àti ìyìn mi, àdúrà ọpẹ́ rẹ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ, àní mo dá gbogbo àmọ́ mọ̀ sọ wípé o ṣe èyí fún agbára tí ó rẹ nínú ayé mi, èyí tí ẹgbẹ́ òfin àmì jẹ́ pé àní láti mọ fọ inú ògo, àní fún gbogbo àwọn àṣírí ayọ̀ tó ń fa ìgbà mi láti mọ rí ṣe, àní fún àwọn ìgbéga ayọ̀ tó ń jẹ́ kọ́ ọmọ jẹ́ tèmi nígbà gbogbo, àní ojoojúmọ́, àní fún gbogbo ẹ̀dá mi tó jẹ́ kọ́ ọmọ yọrí ṣe nígbà gbogbo ní gbogbo ìgbà. Bàbá, mo mọ̀ yìn ọ́ lógo, mo sọ wípé o ṣe, ìtọ́ pé ìwọ, àní ìwọ nìkan lágbára mi tó ń ṣe agbára mi tó ń ṣe gbé mi lọ, tó ń mú mi ta nígbà gbogbo ní gbogbo ọ̀nà. Ògo ní forúkọ rẹ, Ọlọ́run àtóbi jùlọ, ògo ní forúkọ Ọlọ́run ayé, ìbẹ̀rẹ̀ òpin gbogbo ní orúkọ Jésù gba ọpẹ́ àti ìyìn, àtóbi ní orúkọ Jésù gba ọpẹ́ àti ìyìn. Èmi àìlè mọ́ bẹ̀rù gbogbo orúkọ rẹ ga, àní mo yìn ọ́ lógo, mo fọpẹ́ fún ọ, mo fìyìn fún ọ, o ṣé Ọlọ́run àwọn ọlọ́run. Ètò pé àní ní ọ̀tún ìwọ tún ṣá àwọn ilẹ̀kùn ògo tuntun mi fún mi, òun ṣá àwọn ilẹ̀kùn ìgbéga tuntun mi fún mi, òun ṣá àwọn ilẹ̀kùn àṣeyọrí tuntun mi fún mi, àní láti mọ mú ayé mi gbòòrò sí ní ọ̀tún ní rere ju tàtiwá lọ, àní láti mọ mú mi ṣe rere ní ọ̀tún ju àtiwá lọ, láti mọ mú mi ta ní ọ̀tún àtiwá lọ, láti mọ mú kí ìgbéga rẹ kó tó máa jẹ́ tèmi ní ọ̀tún àtiwá lọ. Olúwa ọmọ ṣe, bàbá ọmọ ṣe, ọmọ ẹ̀mí ọmọ ṣe, àtòbíjọ ọmọ ọmọ ipò ṣe ní gbogbo ọ̀nà. Ògo, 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 ìyìn, ọlá àtọpẹ́ ní forúkọ rẹ títí ayé bí ó sì mọ yọ ní mọ gbórúkọ rẹ. O ṣé ọba àwọn ọba, Olúwa àwọn olúwa. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Àánú ni mo béèrè fún, èmi ò ní àwáwí kankan tí mo fẹ́ ṣe níwájú rẹ. Bàbá, ṣàánú fún mi, dárí gbogbo tí ń ṣe ẹ̀ṣẹ̀ mi jì mí, sọ mi di mímọ́. Àdúrà rẹ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Àánú ni mo béèrè fún, àní mi ò ní àwáwí kan tí mo fẹ́ ṣe níwájú bàbá, dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí. Nínú ọ̀pọ̀lọpọ̀ àánú, oore ọ̀fẹ́ àti ojú àti ọ̀nà rẹ bàbá, bójú wò láti òkè bàbá, dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí, Olúwa sọ mi di mímọ́. Dárí gbogbo tí ń ṣe ìrékọjá mi jì mí, Olúwa sọ mi di mímọ́. Àní ṣàánú fún mi o, Ọlọ́run alágbára jùlọ, Ọlọ́run olóore ọ̀fẹ́, ìwọ Ọlọ́run ní ọjọ́, ní orúkọ Jésù Kristi, bàbá, dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí, Olúwa sọ mi di mímọ́. Dárí gbogbo tí ń ṣe ìrékọjá mi, Olúwa sọ mi di mímọ́. Àní láti orí tèmi bàbá, ṣàánú fún mi ṣe, Olúwa dárí ẹ̀ṣẹ̀ mi jì mí, Olúwa sọ mi di mímọ́. Àní gbogbo tí ń ṣe ìrékọjá mi nù, àní ní pé àánú ni mo béèrè fún, oore ọ̀fẹ́ àti ọ̀nà ni mo béèrè fún, àti bẹ́ẹ̀ ní ọ̀run, Olúwa ṣàánú fún mi. Ní orúkọ Jésù, bàbá, dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí, Olúwa sọ mi mímọ́. Ìwọ sáà ní Ọlọ́run tó Ọlọ́run òdodo, lẹ́yìn rẹ kò sí Ọlọ́run àti olódodo níbi kankan mọ́. Bàbá, bójú wò láti òkè, bàbá, síjú àánú rẹ̀ wò mí, Olúwa dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí, Olúwa sọ mi di mímọ́. Ọ̀yá síjú àánú rẹ̀ wò mí, Olúwa dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí, Olúwa sọ mi di mímọ́. Àní gbogbo tí ń ṣe ìrékọjá ẹ̀ṣẹ̀ mi, Olúwa sọ mi di mímọ́ nínú rẹ̀, bàbá, dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí. Ìtorí ògo àti rẹ̀, bàbá, dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí, Olúwa sọ mi di mímọ́ nínú àánú àti oore ọ̀fẹ́ tó ga jùlọ. Ohun kan tí mo ní sọ náà ni pé bàbá, dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí, Olúwa bójú wò láti orí tèmi wá nínú ọ̀pọ̀lọpọ̀ oore ọ̀fẹ́ àti ọdún àtàánú àti ṣeun fẹ́rẹ̀ tó wà tó dúró tẹ́, bàbá, dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí, Olúwa sọ mi di mímọ́ fún ògo àti inú ògo ní orúkọ Jésù. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ẹ̀jẹ̀ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ìrìbọmi àti ìwẹ̀nùmọ́ ọ̀tun mo ń béèrè fún bàbá. Nínú ẹ̀jẹ̀ Jésù Kristi tó sàn ní Káfárì ni, èyí tí ń ṣe ìrúbọ tí ò sí ìrúbọ mìíràn lẹ́yìn rẹ̀ mọ́. Èyí tí ń ṣe májẹ̀mú ni tọ́ba gbogbo tí ń ṣe májẹ̀mú gbanijẹ́ ni. Èyí tí kò sì sí májẹ̀mú kankan mọ́, èyí tó tún lè borí rẹ̀ mọ́. Olúwa ṣe fún mi nínú rẹ̀. Gbogbo tí ń ṣe àwọn àkọsílẹ̀ bíi búburú àdúrà gbogbo, èyí tí a ti kọ àbí tí a ń kọ àbí tí a tún lè mọ kọ nípa tèmi, gbogbo wọn kí wọ́n di pé pátápátá.
Àti ohun tá a kọ, àti ẹni tí ń kọ́, àti ibi tá a kọ́ sí, àtọwọ́ tí kò, àti ohun tí wọ́n lò tí wọ́n fi ń kọ́, àti ẹni tí ń bẹ lọ́wọ́, àti ẹni tá a bẹ̀ lọ́wọ́, gbogbo wọn kí wọ́n di píparẹ́. Ìrìbọmi àti ìwẹ̀nùmọ́ ọ̀tun ní ẹ̀jẹ̀ Jésù Kristi, Olúwa ṣe fún mi sẹ́yìn. Ọ̀yá, àní nínú májẹ̀mú ẹ̀ tí ń ṣe ìrúbọ àti ètùtù àti májẹ̀mú tó bá gbogbo májẹ̀mú, Olúwa ṣe fún mi nínú rẹ̀. Ìwọ ti bà gbogbo tí ń ṣe iṣẹ́ àwọn ẹbí àwọn búburú Sátánì àtàríkè jẹ́ lórí ayé mi. Ọ̀kan kò tó gbọdọ̀ ní pàtàkì kankan lórí ayé mi àti lórí ohun tí ń ṣe tèmi mọ́. Ìrìbọmi àti ìwẹ̀nùmọ́ ọ̀tun ní ẹ̀jẹ̀ Jésù Kristi, ìtọ́sọ̀ ní Káfárì tí ń ṣe ẹ̀jẹ̀ májẹ̀mú tuntun tí ó ba gbogbo májẹ̀mú gbàdé jẹ́ ni Olúwa ṣe fún mi nínú rẹ̀. Gbogbo ohun tó wà nínú ayé mi tí ò fògo àti fún Ọlọ́run alààyè, àní fà wọ́n tu ti gbogbo ti gbogbo, fọ̀ wọ́n dànù kúrò nínú ayé mi láì kù eruku tó kéré jùlọ pàápàá nínú ayé mi. Ní tipá tìkúùkù, ọ̀rọ̀ pé mo fẹ́ mọ kọ̀ọ̀kan. Àní lẹ́yìn rẹ̀, ayé mi kó jẹ́ ohun àmúyangàn fún Ọlọ́run nígbà gbogbo, kó jẹ́ ohun tí ọmọ múnú wọn Ọlọ́run dùn nígbà gbogbo, àti tí ọmọ fi sọ̀yà nígbà gbogbo. Bẹ́ẹ̀ gẹ́gẹ́ kí tó àmọ́ jẹ́ ìmọ́lẹ̀ iyọ̀ rere, àwòkọ́ṣe rere fún ògo àti inú ògo rẹ̀ nígbà gbogbo ní ọjọ́ gbogbo fún ènìyàn gbogbo níbikíbi ó kò wù kí n lè dé lágbàáyé. Bẹ́ẹ̀ rẹ̀ kémi ìjọba ọ̀run pẹ̀lú kọ́mọ̀sí bọ́ sọ̀rọ̀ bọ̀ mí lọ́wọ́. Ìrìbọmi àti ìwẹ̀nùmọ́ ọ̀tun nínú ẹ̀jẹ̀ Jésù Kristi, ìtọ́sọ̀ ní Káfárì tí ń ṣe ẹ̀jẹ̀ májẹ̀mú tuntun ní tó bá gbogbo májẹ̀mú gbani jẹ́ ni, èyí tí kò sí ìrúbọ àti ìtumọ̀ lẹ́yìn rẹ̀ ni Olúwa ṣe fún mi nínú rẹ̀. Ju ti àtẹ̀yìnwá lọ, Olúwa túbọ̀ mọ́ dá mi láre. Ju ti àtẹ̀yìnwá lọ, kí mọ́ rí ìdáláre gbà. Ju ti àtẹ̀yìnwá lọ, kí mọ́ dẹni ìdáláre níbi gbogbo, nígbà gbogbo, lọ́jọ́ gbogbo, níwájú ènìyàn gbogbo. Ìrìbọmi àti ìwẹ̀nùmọ́ ọ̀tun nínú ẹ̀jẹ̀ Jésù Kristi, Olúwa ṣe fún mi. Ju ti àtẹ̀yìnwá lọ, oore ọ̀fẹ́, àánú, ojú rere rẹ, ìrànlọ́wọ́ àti àtìlẹ́yìn rẹ, ìgbéga àti ìṣelógo àdáláre rẹ àti ti ènìyàn gbogbo láti ibi gbogbo orígun mẹ́rin àgbáyé wa, kí túbọ̀ mọ́ rí wọn gbà. Ayé mi kó tó máa mọ̀ fọ́ togotogo ju ti àtẹ̀yìnwá lọ. Ògo rẹ̀ gbé ayé mi kó tó máa búyọ bó ṣe búyọ lọ. Gbogbo ìran rere mi kó tó máa ní àní, kó tó máa wá sí ìmúṣẹ pẹ̀lú ògo tó ga tó tóbi jùlọ. Àwọn ìrírí mi kó tó wá lógo tí kò lákàwé, tí kò lẹ́gbẹ́. Yẹn pé ọ̀rọ̀ ayé mi kó tó wá jẹ́ àríyànjiyàn fún àwọn èèyàn ju bó ṣe jẹ́ lọ. Yẹn gbogbo àwọn ìran rere ọjọ́ pípẹ́ mi, gbogbo àsọtẹ́lẹ̀ ọjọ́ pípẹ́ mi nínú ayé mi, fún ayé mi ṣe kó bẹ̀rẹ̀ sí wá sí ìmúṣẹ láì mú ìnira kan dání. Olúwa, porúkọ Jésù Kristi lẹ́ẹ̀mẹ́ta, ẹ̀jẹ̀ Jésù lẹ́ẹ̀mẹ́ta, àdúrà rẹ̀ dà. Ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi, ẹ̀jẹ̀ Jésù Kristi, ẹ̀jẹ̀ Jésù Kristi, ẹ̀jẹ̀ Jésù Kristi. Ọlọ́run ayérayé, ìrìbọmi àti ìwẹ̀nùmọ́ ọ̀tun nínú ẹ̀jẹ̀ Jésù Kristi mo béèrè fún ní àkọ́tún. Ọlọ́run wọn láìda bàbá ọ̀yà ṣe fún mi. Àní ìrìbọmi àti ìwẹ̀nùmọ́ ọ̀tun nínú ẹ̀jẹ̀ Jésù Kristi rẹ̀, èyí tó sọ̀rọ̀ Káfárì tí ń ṣe ẹ̀jẹ̀ májẹ̀mú tuntun tí ò sí ìrúbọ àti ìtumọ̀ lẹ́yìn rẹ̀ mọ́ ni. Èyí tó bá gbó ti ṣe májẹ̀mú gbàdé jẹ́ ni tó sì bá gbó ṣe ṣòro wá ni. Olúwa, àní ṣe fún mi ní orúkọ Jésù nínú rẹ̀. Olúwa, àní gbogbo tí ń ṣe àwọn àkọsílẹ̀ ìbéèrè, gbogbo tí àwọn àkọsílẹ̀ búburú àdá gbogbo ni, èyíkéyìí ó kò jẹ́ ìta ti kọ́ nípa mi, ibi táwọn kan àbí tá tó lè mọ́ kọ́ nípa mi ni. Àní orúkọ Jésù Kristi àkóní pé parí ẹ̀, àti ohun tá a kọ́ ni o, àti ohun tá a fi kọ́ ni, àti ibi tá a fi kọ́ ni, àti ibi tá a kọ́ sí, àtàwọn tí bẹ̀rẹ̀ àti tá a bẹ̀ lọ́wọ́ ẹ̀, gbogbo ẹ̀, orúkọ Jésù Kristi àkóní pé parí ẹ̀. Ìrìbọmi àti ìwẹ̀nùmọ́ ọ̀tun nínú ẹ̀jẹ̀ Jésù Kristi tó sọ̀ ní Káfárì ni, èyí tí ń ṣe ẹ̀jẹ̀ májẹ̀mú tuntun ni, ìtọ́ba gbogbo májẹ̀mú gbàdé jẹ́ ni, Olúwa ṣe fún mi nínú ẹ̀ ní orúkọ Jésù Kristi. Ìwọ tó ti bà gbogbo iṣẹ́, gbogbo iṣẹ́ òkùnkùn sí àwọn kan jẹ́ náà èmi, àti gbogbo iṣẹ́ àwọn ibi tẹ́ bọ̀ ní ègún èpè gbogbo pátá, ewu ẹ̀yà ogun rẹ pátá gbogbo, tàdúgbò tàgbègbè tí ẹbí tará tàdúgbò tí ìjọ gbogbo, ó sà ti bàjẹ́ lórí àmì àdókò tó gbọdọ̀ ní pátágbá lórí àmì mọ́. Ètò pé pẹ̀lú ikú àti àṣìṣe ìṣe kò sá, àti gbogbo iṣẹ́ ìṣùkọ́ láti irun pátá, àti ó ti bàjẹ́ lórí ayé mi, àní ọkọ̀ tó gbọdọ̀ ní pátágbá lórí mọ́. Èyí tí mo sọ pé bàbá, ìrìbọmi àti ìwẹ̀nùmọ́ ọ̀tun nínú ẹ̀jẹ̀ Jésù, ó yá ṣe fún mi ní orúkọ Jésù Kristi àti wá lọ. Ó yá àníṣe gbogbo iṣẹ́ tó kọ̀ tó gbọdọ̀ ní pátágbá lórí ayé mi mọ́, àti lórúkọ orúkọ tí ń ṣe tèmi ní orúkọ ti Jésù Kristi. Ìrìbọmi àti ìwẹ̀nùmọ́ ọ̀tun sẹ̀, àìnínú ẹ̀jẹ̀ Jésù tó sàn ní Káfárì ni, tí ń ṣe ìrúbọ àti ètùtù tí ò sí túbọ̀ àti túmọ̀ mẹ́rin, tí ń ṣe májẹ̀mú tuntun ni, ìtọ́ba gbogbo tí ń ṣe májẹ̀mú ìbànújẹ́ ni, ní orúkọ Jésù, yá ṣe fún mi ní orúkọ Jésù Kristi. Yá tipá tí kúkú mọ fẹ́ mọ kàn kí ni àwọn kan tó wà nínú ayé mi, èyí tí kò fògo àti fún Ọlọ́run alẹ̀ tí inú Ọlọ́run dùn sí, yá mọ tí wáyà fa ohun tí kò dá èmi láì kó síbi kankan, yá fọ̀ dànù kò dá èmi láì kó orúkọ tó kéré jùlọ, ayé mi kó sì di mọ́ pátá fún ògo àti inú ògo rẹ sẹ́, ayé mi kó di mọ́ pátá fún ògo àti inú ògo rẹ ní gbogbo ọjọ́ ayé mi, àyè kí mo jẹ́ ohun ìdùnnú fún Ọlọ́run alààyè, kí mo jẹ́ ohun àmúyangàn fún Ọlọ́run alààyè, kí mo jẹ́ tí Ọlọ́run fọwọ́ rẹ̀ sọ̀yà nígbà gbogbo ní ojoojúmọ́ láì sinmi àti láṣàárẹ̀. Èmi náà tó dàbẹ́ ní orúkọ Jésù, kí wọ́n máa jẹ́ ìmọ́lẹ̀ àti òrere àti fún ògo àti inú ògo rẹ nígbà gbogbo ní ọjọ́ gbogbo níbi gbogbo fún ènìyàn gbogbo pátápátá tí gbogbo agbára tó fi jọ Ọlọ́run ni. Paríparí ìjọba àkọ́bọ̀ṣe bọ́ sọ̀rọ̀ mọ́ ní orúkọ Jésù Kristi. Ìrìbọmi àti ìwẹ̀nùmọ́ ọ̀tun nínú ẹ̀jẹ̀ Jésù Kristi tó sẹ́yìn ni mo bèrè fún bàbá, ẹ̀yà ṣe fún mi ju àti wá lọ. Àní ní orúkọ ẹ̀jẹ̀ Jésù Kristi, ẹ̀jẹ̀ májẹ̀mú tuntun tó bá gbogbo májẹ̀mú tuntun ní ìbànújẹ́. Àyè tí kò sí ìrúbọ àti ìtumọ̀ ẹ̀yà ṣe fún ní orúkọ Jésù Kristi. Ọ̀yà àní ju ẹ̀tẹ̀ wá lọ, àyè wọ́n túbọ̀ mọ́ dá mi láre, àyè ju àti wá kí túbọ̀ ìdá láre gbà, ju àti wá lọ kí túbọ̀ ìdá láre, àti gbogbo agbára tó fi jọ Ọlọ́run níbi gbogbo, nígbà gbogbo, lọ́jọ́ gbogbo, níwájú ènìyàn gbogbo, ní orúkọ Jésù, níbikíbi òkùnrin lágbàáyé. Olúwa, àní jẹ́ kí mo rí ìdáláre gbà, kí mo jẹ́ ìdáláre, àti mọ́sàn bẹ̀dá mi láre tí gbogbo agbára tó fi jọ Ọlọ́run ni. Àti mo bí wá ní orúkọ Jésù Kristi. Ya ìrìbọmi àti ìwẹ̀nùmọ́ ọ̀tun, àìrírú ẹ̀jẹ̀ Jésù Kristi, ya ṣe fún mi. Èyí tí ṣe ẹ̀jẹ̀ tó ta sẹ́yìn Káfárì ni, àní fún ìgbàlára ayé ni, tí ó tún gbogbo iṣẹ́ tí kò sí ìrúbọ àti ìtumọ̀ ẹ̀yìn rẹ̀. Èyí tí ṣe májẹ̀mú tuntun ọba mọ́jẹ̀, ya ṣe fún mi ní orúkọ Jésù Kristi. Mo tẹnu mọ́ bàbá, ọmọ, ẹ̀mí mímọ́, àní oore ọ̀fẹ́ Àánú, ojú rere, ìrànlọ́wọ́, àtìlẹ́yìn àti ìgbéga àti ìṣòro ìdálọ́lá àti ìdáláre rẹ àti ìgbé lórí sókè rẹ sẹ àti títí ìdíyẹ gbogbo pátá àìlégún mẹ́rin gbàdá láti orí ìjọba ní orúkọ Jésù. Akíntúmọ̀ ní wọn tàṣẹ wá lọ, yẹ kí wọ́n ní wọn gbàjà tí wọ́n lọ, akímọ̀ ní wọn gbàjà tí wọ́n lọ, akímọ̀ ní wọn gbàjà tí wọ́n lọ, akímọ̀ ní wọn gbàjà tí wọ́n lọ láti gbogbo ní orúkọ Jésù. Akímọ̀ ní wọn gbàjà tí wọ́n lọ tí gbogbo agbára tó fi jọ́ kí mọ́ ní wọn gbàjà tí wọ́n lọ ní orúkọ Jésù Kristi. Ẹ̀yà ayé mi akọ́tùmọ̀ fọ̀ ní ògo bó ṣe fọ̀ ní ògo lọ, àríṣẹ́ mi àṣẹ ìṣàjọ ìjọba àti bó ṣe mi akọ́tùmọ̀ fọ̀ ní ògo bó ṣe fọ̀ ní ògo lọ, àyè kó tó àmọ́ gbà mí láti mọ gbilẹ̀ ní ògo bó ṣe fọ̀ ní ògo lọ, àyè níbi gíga ní ògo ya kéwì tó mọ gbilẹ̀ níbẹ̀ nígbà gbàdá àṣẹ rẹ ní orúkọ Jésù Kristi. Àyè pápátá àní gbogbo rẹ pátá kó tó máa sì mú sọba fún mi bá sì mú sọ lọ. Ẹ̀rí àyọ̀mí kó tó máa lògo tó ga jù bẹ́ẹ̀ ló bójú kó ga lọ, ẹ̀rí àmì kó tó máa lògo tó ga jù bó ṣe ga lọ. Bàbá, ní orúkọ Jésù, ògo ayé mi àkótó wọn buyọ̀ kó tó àmọ́ yọ tuntun ju àti wá lọ bí ọjọ́ sí tuntun lójoojúmọ́ ni. Àìní ayé mi kó tó àmọ́ rà kó tó àmọ́ ilẹ̀ kó tó mọ gbòòrò sí ní ọ̀tún lójoojúmọ́ ju àti wá lọ, bí òòrùn sí ìrántí ń gbòòrò sí ìsinmi àgbàṣe lójoojúmọ́ ni, èyí tí kò sí ìdíwọ́ àbí dìnnà àbí àdáwọ́ kankan abẹ́nìkẹ́ láti dáwọ́ láti gbé pamọ́. Bàbá, àìnígbà gbogbo ní orúkọ Jésù rẹ̀ ṣe ayé mi kó tó àmọ́ pọ̀ nínú ògo náà láti àti gbéga ìṣòro rẹ̀. Ẹ̀rí àìmí kó tó àmọ́ pọ̀ ju bó ti pọ̀ lọ, kó tó àlógo bó ti lógo lọ, kí gbogbo kó tó jẹ́ bó ṣe tẹ̀lé. Bàbá, àìní orúkọ Jésù Kristi láti orí bàbá ní orúkọ Jésù ya, àìní orúkọ Jésù mo tẹnu mọ́ ya, oore ọ̀fẹ́, àánú àtúnjẹ jẹ́ kí mo rí wa bó ṣe gbà, kí gbogbo ògo sì mọ̀ jẹ́ tirẹ̀. Òṣètò pé ètí rí bẹ́ẹ̀, ògo àti láti forúkọ rẹ̀. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Àkọ́tún agbára àti ní ẹ̀mọ́ rẹ̀ mo béèrè fún, ó yá gbé wọ̀ mí lódìdí. Bàbá, èmi ò lè dá ṣe láì ṣe agbára rẹ. Kọ́ mi fún agbára àti ẹ̀mọ́ rẹ, èyí tí èmi ò fi ní ṣe àní ipò mi lò níwájú rẹ. Gbogbo ìlérí àti májẹ̀mú ni àti gbogbo àsọtẹ́lẹ̀ ọjọ́ pé tí wọ́n mú wá sí ìmúṣẹ náà, èyí tí mi ò fi ní ṣì wọ́n lò. Bàbá, kọ́ mi fún oní ẹ̀mí mímọ́ àti agbára rẹ. Àdúrà rẹ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Agbára àti ẹ̀mí mímọ́ rẹ mo béèrè fún, bá gbé wọ̀ mí lódìdí. Àjùlọ bàbá, ní orúkọ, kọ́ mi fún agbára àti ẹ̀mí mímọ́ rẹ. Èmi àní mo bẹ̀ ya kọ́ mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ ìgbà gbogbo ní ọjọ́ gbogbo, èyí tí mi fi lè mọ kíyèsára ní gbogbo ọjọ́ ayé mi, èyí tí mi fi ní ṣe àní ayé gbé, èyí tí mi fi ní ṣe ẹ̀ṣẹ̀ gbé, èyí tí mi fi ní ṣe àwọn níwájú rẹ, àì gbogbo àwọn tí wọ́n yọ̀dà fún mi, gbogbo àwọn ìlérí ọjọ́ pé tí wọ́n mú àṣìmúṣẹ fún ayé mi ni, àní gbogbo àsọtẹ́lẹ̀ rere tí wọ́n mú àṣìmúṣẹ fún ayé fún mi ni, àní gbogbo ìran rere tí wọ́n mú àṣìmúṣẹ fún mi, àní gbogbo èrò rere pápátá ni àyè tí wọ́n mú kọ́ wọn jíṣẹ́ ṣe fún mi ni, àyè tí mi fi ní ṣì wọ́n lò. Olúwa kún fún agbára tẹ̀mí mímọ́, Olúwa kún fún ìmísí rẹ, Olúwa kún fún ẹ̀mí mímọ́ rẹ, Olúwa kún fún agbára rẹ, Olúwa kún fún ẹ̀mí àìní ọ̀tún àti wọ́n yá kún fún agbára tẹ̀mí mímọ́ rẹ, àní kí mi wọ́n máa ṣe ṣì wọ́n lò, àní tó pé mi ò fẹ́ ṣọ̀ kankan ṣe, mi ò fẹ́ ṣì wà wò, mi ò sì fẹ́ ṣì wọ́n lò. Bàbá, àní orúkọ Jésù, ya kún fún ẹ̀mí àtagbára rẹ. Èyí ní ẹ̀mí mímọ́ àti agbára ni mo bèrè fún lákòókò agbó wọn lódìdí. Èyí ní ẹ̀mí mímọ́ àtagbára ni mo bèrè fún lákòókò wọn lódìdí, èyí tí mo fi lè mọ kíyèsára àti sí ohun gbogbo tí wọ́n máa ṣe nígbà gbogbo lọ́jọ́ gbogbo, èyí tí mo fi ní ṣe àwọn gbogbo ìkọlọ tí wọ́n dá padà fún mi, tí mo fi ní ṣe wọn lò, èyí tí mo fi ní ṣe àní gbogbo àwọn ìran gbígbé ìran ni àní àwọn àsọtẹ́lẹ̀ ọjọ́ pẹ̀lú tí wọ́n mú àṣìmọ̀ṣẹ́ fún àìmọ̀, tí mo fi ní ṣe wọn lò, àyè tí mo fi ní ṣe àwọn èyí tí mo fi ní ṣe ẹgbẹ́ níwájú rẹ̀ ṣe àní sẹ́yìn kẹ́lẹ́ àbí sí wú níwẹ̀ sí níbi sí ohunkóhun kan. Bàbá, kún mi fún agbára, ọ̀yà kún fún ìmọ̀ rẹ̀. Èyí náà mímọ́ àtàgbára ni mo bẹ̀rẹ̀ fún agbóhùn lójijì. Èyí náà mímọ́ àtàgbára ni mo bẹ̀rẹ̀ fún agbóhùn lójijì. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Gbọ́, gbàdúrà yẹn bó ti tó àti bó ṣe pẹ̀lú ìtara. Àwọn tí wọ́n ń ṣìṣe kò wù wọ́n láti ṣìṣe kí wọ́n ṣubú o, nípa ohun tí Ọlọ́run ṣe fún wọn, àbí nípa ohun tí Ọlọ́run yọ̀ǹda fún wọn, àbí nípa ẹ̀bùn wọn. Mọ́ yẹ̀yẹ́ wọn, ìwọ ò tí ì mọ ibi tó parí tiẹ̀ sí, èyí tí ì mọ ibi tí parí tèmi sí. Kí ẹnì kọ̀ọ̀kan lè bá parí tiẹ̀ síbi tó dáa, ìdí tó fi jẹ́ pé o gbọ́dọ̀ mọ béèrè fún àkọ́tún agbára ní ojoojúmọ́. Gbogbo àmọ́ ń tẹnumọ́, Sátánì òun ò mọ àwàdà ń tiẹ̀. Wọ́n mọ̀ rí pé ń bọ́ sáwàdà ni, kò bọ́ sáwàdà o, kò bọ́ sáwàdà pàápàá. Ó wà nínú òtítọ́ pọ́nbélé, ṣùgbọ́n ó sì mọ̀ pé nínú àwàdà lòun ti lè wọlé sí ọ lára. Nínú àwàdà nìwọ náà ti lè ṣe kíni, ó ti lè gbàgbé ara rẹ tó wọ́n fi ráyè ṣe tó bá fẹ́ ṣe, tó bá ṣe tán tán báyìí, á rí wípé kíni, yọkàn kájúlẹ̀ ni. Ìgbà yẹn ni ó wà tó rí wípé kíni, a ọmọ tí kúrò lójú ọ̀nà, ṣùgbọ́n tó bá ní oore ọ̀fẹ́, ó ti kọ́ ọmọ ti dé jìnnà, ṣùgbọ́n tó bá rí oore ọ̀fẹ́, ó ti dé jìnnà. Tó bá dé jìnnà báyìí, àti padà bá nira, wàá o, iṣẹ́ ńlá ló ní tó ṣe o, nítorí pé kíni, yòókù kù sí ọwọ́ Ọlọ́run láti fi àánú gbọ́. So kọ́mọ́ bá bọ́ sọ́wọ́ pẹ́pẹ́ sí tó fi gbọ́dọ̀ mọ béèrè fún àkọ́tún agbára. Olúwa, kọ́ mi fún agbára sí ní ẹ̀mí mímọ́ rẹ, èyí tí mi fi lè mọ̀ ọ́ lò, èyí tí mi fi mọ̀ ọ́ lò lọ́nà tó tọ́ àti lọ́nà tó yẹ. Gbogbo ìran rere ọjọ́ pípẹ́, gbogbo àsọtẹ́lẹ̀ ọjọ́ pípẹ́, gbogbo ẹ̀bí ẹ̀ tí ń pe ìlérí ọjọ́ pípẹ́ èyí tí wọ́n mú wá sí mú ṣe nínú ayé mi. Olúwa, kọ́ mi fún ní ẹ̀mí àtagbára láti lè mọ̀ ọ́ lò lọ́nà tó tọ́, lọ́nà tó yẹ, fún ògo àti ìlógo rẹ.
Nínú ìwà mímọ́, ìbẹ̀rù àti ìrẹ̀lẹ̀ rẹ, Olúwa kún mi fún ẹ̀mí àtàgbára rẹ. Àdúrà rẹ dà. Ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Agbára àti ní ẹ̀mí mímọ́ rẹ mo béèrè fún, bá gbé wọ̀ mí lódidi. Ayé rẹ àìníbọn tí ọmọ ọyá kún mi fún agbára àti ní ẹ̀mí mímọ́ rẹ. Nítorí pé èmi ò tí ì ṣe tó àní fún agbára àti ní ẹ̀mí mímọ́ rẹ. Ọyá tó kún mi fún ní ẹ̀mí mímọ́ àti agbára rẹ. Èyí jẹ́ pé ní gbogbo ọjọ́ ayé mi, àìní èmi fi mọ gbogbo tọ́tọ́ àtọ́ yẹ láti mọ ṣe. Èyí tí èmi fi mọ ṣe gbogbo lọ́nà tó tọ́ àti lọ́nà tó yẹ. Èyí tí èmi fi mọ lo gbogbo àìní ìkọlọ ni, àìní tí wọ́n dá padà fún mi, èyí tí èmi fi mọ lọ́nà tó tọ́ àti lọ́nà tó yẹ fún ògo àti ògo rẹ gẹ́gẹ́ bí ó sì wọ Ọlọ́run alààyè. Àní gbogbo ìlérí ọjọ́ pípẹ́ ni, àní gbogbo ọ̀rọ̀ ọjọ́ pípẹ́ ni, àní gbogbo àsọtẹ́lẹ̀ ọjọ́ pípẹ́ ni, àní tí wọ́n mú wá sí ìmúṣẹ nínú ayé mi ni, èyí tí èmi fi mọ lò wọ́n lọ́nà tó tọ́ lọ́nà tó yẹ fún ògo àti ògo rẹ ni. Àní níbi gbogbo, nígbà gbogbo, ní ọjọ́ gbogbo, Olúwa kún mi fún agbára, Olúwa kún fún ẹ̀mí mímọ́, Olúwa kún fún agbára, Olúwa kún fún ẹ̀mí, iná ẹ̀mí mímọ́ àtagbára rẹ, àní tí èmi fi lè mọ kíyèsára ní gbogbo ọ̀nà. Èyí jẹ́ pé àní èmi fi lè mọ lo àwọn nǹkan wọ̀nyí, àní èmi fi mọ gbégbé sórí àwọn nǹkan wọ̀nyí nínú ìfẹ́, nínú òtítọ́ òdodo, nínú ìrẹ̀lẹ̀, nínú àmì mímọ́, àní tí ò ní sí ìfẹ́ tàbí ìfẹ́ tí àbí ìgbéraga ń bẹ. Olúwa kún mi fún agbára, Olúwa kún fún ẹ̀mí mímọ́ rẹ, Olúwa kún mi fún agbára, Olúwa kún fún ẹ̀mí rẹ. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ ni mo béèrè fún, bàbá gbé wọ̀ mí lódidi. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ ni mo béèrè fún, bàbá gbé wọ̀ mí lódidi. Tí gbogbo tó fi jọ̀rọ̀, bàbá kún fún ẹ̀mí àti agbára rẹ, àti gbogbo agbára tó fi jọ̀rọ̀, kún fún ẹ̀mí àti agbára rẹ. Láti bàbá kún mi fún iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ sẹ́. Èyí iná ẹ̀mí mímọ́ àti agbára mo béèrè fún, bàbá mi mọ́ ya gbé wọ̀ mí lódidi. Èyí iná ẹ̀mí mímọ́ àti agbára mo béèrè fún, bàbá gbé wọ̀ mí lódidi. Èyí iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ dà, ayé rẹ bàbá ní orúkọ Jésù gbé wọ̀ mí lódidi. Nítorí wọ àní wọ nìkan sáà ní gbogbo ògo, àní kún fún ẹ̀mí àti agbára rẹ, àní gbogbo ìkọ́ àní tí wọ́n dá padà ní, àní gbogbo ìlérí àti májẹ̀mú àti ọjọ́ pé tí wọ́n gbé tí wọ́n mú wá sí ìmúṣẹ fún mi ni, àní tí mo lè mọ̀ lò lọ́nà tọ̀tọ̀ lọ́nà tó yẹ, àní tí mo gbé wọ̀ mí rárá, èyí tí mo fi mọ̀ lò lọ́nà tó bá fògo àti fún Ọlọ́run alààyè, àní lọ́nà tó bá wọ Ọlọ́run alààyè, jẹ́ pé mi fi mọ̀ lò nínú ìwà mímọ́ ìrẹ̀lẹ̀ tẹ́ bá ṣe, Olúwa kún fún ẹ̀mí mímọ́, Olúwa kún fún agbára, Olúwa kún fún ẹ̀mí mímọ́, Olúwa kún fún agbára rẹ. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Mo ń béèrè fún àkọ̀tun agbára àti ní ẹ̀mí mímọ́ rẹ. Olúwa gbé wọ̀ mí lódidi. Bí àní gbogbo ìlérí àti ìran ọjọ́ pípẹ́ ni, àsọtẹ́lẹ̀ ọjọ́ pípẹ́ ni, wọ́n tí mo wá sí, wọ́n sí, mo wá sí ìmúṣẹ ní ayé mi, tí mo sì ń rí wọn lò, agbára àti ní ẹ̀mí mímọ́ rẹ, àní láti lè mọ rí wọn lò bí ó sì wọn lò lọ, togotogo, tọ́látọ́lá, ju àní kọjọ́ gbà tí mo ti mi, ó yá gbé wọ̀ mí. Èyí tí èmi fi lè mọ rí wọn lò ní gbogbo ọjọ́ ayé mi nínú ọ̀pọ̀lọpọ̀ ògo tó ga, ẹ̀rí tó ga, àní tí ẹ̀rí, ògo àní yóò tún mọ jẹ́ ìbò jíjẹ, Olúwa gbé wọ̀ mí. Bàbá kún mi fún agbára, Olúwa kún mi fún ẹ̀mí mímọ́ rẹ. Àní èmi tí ń rí wọn lò, àní láti tún lè mọ rí wọn lò ju bó ṣe rí wọn lò, bàbá kún mi fún ẹ̀mí àtagbára rẹ. Kún mi fún ẹ̀mí mímọ́ rẹ, èyí tí mi ò fi ní jábọ́ láéláé. Bàbá kún mi fún agbára àti ẹ̀mí rẹ, pé orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta, àdúrà rẹ dà. Ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Agbára àti ní ẹ̀mí mímọ́ ni mo béèrè fún, bàbá gbé wọ̀ mí lódidi. Agbára àti ní ẹ̀mí rẹ mo béèrè fún ní orúkọ Jésù, gbé wọ̀ mí lódidi. Àní mo ń béèrè fún àkọ̀tun agbára àti ní ẹ̀mí rẹ, Olúwa gbé wọ̀ mí lódidi. Olúwa ayé rẹ, bàbá ẹ̀mí mímọ́, àní tí èmi fi mọ́ tẹ̀síwájú nínú agbára rẹ, àní láti mọ gbinlẹ̀, àní nípa rírí ògo rẹ lò, àní láti mọ gbinlẹ̀ nípa rírí gbogbo ìlérí àti májẹ̀mú àsọtẹ́lẹ̀ rírí gbé gbé gbé, àní láti mọ rí wọn gbà, àní láti mọ rí wọn lò lọ́nà tó nínú ògo, nínú ọlá àti nínú tóbi rẹ jù àti wá lọ, nínú ayọ̀ tàbí àtẹ̀mí ní orúkọ ya kún fún agbára, Olúwa kún fún ẹ̀mí rẹ. Ìtọ́ pé àní wọ́n sáà ti fàyè gbà mí, àní mi tí ń rògo rẹ, àní gbogbo àsọtẹ́lẹ̀ ọjọ́ pé ni, àní gbogbo ìlérí ọjọ́ pé ni, àní gbogbo rẹ tó pé ni, àní gbogbo ẹ̀ títẹ̀ mi lọ́wọ́, àní ó ti di lò fún pátá, àní gbogbo àní fàyè gbà mí, àní tó nígbà gbogbo ògo tuntun, àní ilẹ̀kùn tuntun, ògo tuntun ó ṣí fún mi. Bẹ́ẹ̀ ni èmi sì ń gba ire tuntun àti ògo tuntun nígbà gbogbo. Olúwa, agbára àkọ́tun àti ẹ̀mí èyí tí mo fi mọ gbìnlẹ̀ sí nípa rírí wọn lò, àti àwọn ilẹ̀kùn ògo tuntun mi yóò tún mọ ṣí fún mi àti wá lọ, àní tí gbogbo àwọn ìlérí ọjọ́ pẹ́ yóò tún mọ wá sí mi ṣe fún padà tí wá lọ. Olúwa, tí mo tún mọ rí wọn gbà tí wọ́n lọ, wá gbé wọn lódidi. Láti àti àìkí tó mọ rí àwọn ògo yẹn gbà tí wọ́n lọ, àìkí tó mọ rí àwọn ìlérí àti májẹ̀mú àsọtẹ́lẹ̀ tó gbé ẹgbà tí wọ́n lọ. Olúwa gbọ́ kó tó wá sí mi ṣe lẹ́nu tuntun àti wá lọ. Olúwa kún fún agbára, Olúwa kún fún ẹ̀mí mọ́, Olúwa kún fún agbára, Olúwa kún fún àní gbogbo àwọn ilẹ̀kùn agbègbè tuntun rẹ̀, àkótó àwọn ṣí fún àti wá lọ. Bàbá kún fún ẹ̀mí àtagbára rẹ̀ ṣe. Èyí náà ẹ̀mí mímọ́ àti agbára ni mo fi máa gbé wọn lódidi. Èyí náà ẹ̀mí mímọ́ àti agbára ni mo fi máa gbé wọn lódidi. Àyè kó tó àwọn ìgbà mi láti mọ ṣe òde láti mọ gbẹ̀rẹ̀ fún ìjà tí wọ́n lọ. Olúwa kún fún ẹ̀mí mọ́, Olúwa kún fún agbára, èyí náà ẹ̀mí àtagbára rẹ̀, Olúwa gbé wọn lódidi. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Agbára àti ní ẹ̀mí mímọ́ rẹ mo béèrè fún, Ọlọ́run gbé wọ̀ mí lódidi. Nínú rẹ sọ mí di àpáta jìgbòrò, iná àtàrà jónirun. Èmi ò ní agbára kankan lẹ́yìn rẹ. Ọlọ́run, rántí ọ̀rọ̀ rẹ. Ó ní, ọ̀rọ̀ tà sọ pé kémi kí n má ṣe bẹ̀rù. Ìjọ pé ìwọ dì mí mú, ìwọ di ọwọ́ mi mú, ìwọ sì wà pẹ̀lú mi. Ohun bí kan kì yóò ṣe mí, bẹ́ẹ̀ ni búburú kan kì yóò ṣubú lù mí. Olúwa, kún mi fún agbára àti iná ẹ̀mí mímọ́ rẹ. Sọ mí di iná àti ara àpáta jìgbòlù nínú rẹ, iná ajónirun àti àpáta jìgbòlù nínú rẹ.
Láti mọ kọlù àti láti mọ lòlúlú èké tó bá kọlù bí kọ́ mọ fọ́ tuntun láti látúnṣe gbogbo sí Sátánì àtàrí kiri, gbogbo tí ń ṣe ogun ègún èpè àti májèmú rẹ̀ gbogbo pátá, ogun ẹ̀jẹ̀ rẹ̀ gbogbo pátá, èyí òwú kò wù kó jẹ. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta, àdúrà rẹ̀ dà. Ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Agbára àti iná ẹ̀mí rẹ̀ mo béèrè fún, bàbá gbé wọ̀ mí lódìdí. Agbára àti iná ẹ̀mí rẹ̀ mo béèrè fún, Olúwa gbé wọ̀ mí lódìdí. Àní ní àkọ́tún mọ̀ ń tẹnu mọ́ bá àdúrà tó kọ́ mi fún ọ ní ẹ̀mí mímọ́ àti agbára ìjọ àti wọn lọ́sẹ̀ tí gbogbo tó fi jọ ẹni orúkọ Jésù ṣe ya àgbé mi lódìdí, kúnnù mi lódìdí, sọ mí dí àpáta ìdìgbò nínú rẹ̀, èyí ní àtàjọ nínú rẹ̀, àyè tí gbogbo tó fi jọ lọ́rùn ní bàbá, àyè Jésù Kristi gbogbo agbára tó ń bẹ ní káwọ́ rẹ̀ ni ọ̀yà rẹ̀ tó ya gbé mi wọ̀ lódìdí, kúnnù mi lódìdí nínú yàtọ̀ sọ mí dí àpáta ìdìgbò yìí ní àtàjọ nínú rẹ̀ pátá àti wọn lọ, àyè láti mọ kọlù, àyè láti mọ lọ́lọ́, láti mọ jóru teru teru, àyè gbogbo ti ṣe tẹ́tà àyè kékeré èké tó bá kọlù yà kó mọ fọ́ tútù, àyè gbogbo tí ṣe ègún èpè àti májẹ̀mú rẹ̀ gbogbo pátá, gbogbo tí ń so ogún ẹ̀jẹ̀ àní ogun àsọtẹ́lẹ̀ ìbí wa gbogbo pátá, àyè tí ilé bàbá tí ilé ìyá àti ẹbí tara tí àdúgbò tó alájọ gbé, àyè tí orílẹ̀-èdè tí lórí, àbí tí ẹjọ́ ni, àbí tí alábàárìn ni, Olúwa, àyè gbogbo ẹbí sí ìrúnà pátá, àyè kọ́ bẹ̀ sí kíkọlù, àyè kọ́ bẹ̀ sí lílọ̀ lórí wa, kọ́ bẹ̀ sí jíjọ́ ro, àyè kọ́ bẹ̀ sí tóru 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 fún pátá ti bu agbára tó fi jọ lọ́rùn rẹ̀, èké tó bá kọlù àbí okòwò kò ṣe bẹ́ẹ̀, àyè kọ́ mọ orun kọ́ mọ kọ́ mọ fọ́ tuntun láì láṣọ kankan. Bàbá kọ́ mi fún ẹ̀mí mímọ́, Olúwa kún fún agbára rẹ̀, Olúwa kún fún ẹ̀mí mímọ́, Olúwa kún fún agbára, sọ mí dí àpáta ìdìgbò nínú rẹ̀, èyí ní àtàjọ nínú ẹ̀ pátá, àyè sọ mí dí àpáta ìdìgbò nínú rẹ̀, èyí ní àti àràjọ nínú pátá nínú rẹ̀ sẹ́, ní orúkọ Jésù Kristi. Àyè ju ẹ̀tàtẹ̀ wà lọ bàbá, àyè tó pé èmi ò lè dá rẹ̀, èmi ò sì dá òun kó òun kọ́ sí láìṣe rẹ̀, èmi kò ní agbára kankan láì rẹ̀ ṣe bàbá ti bẹ̀ ní ọ̀run, àyè láì jẹ́ pé ìwọ bá kún mi fún agbára, bá kún mi wá sọ mi dá agbára nínú rẹ̀, àyè tó sọ mi dá agbára ìgbòho rẹ̀, àyè ní ogun ayé borí mi, àyè tí kò sẹ́ kó rí bẹ́ẹ̀, àyè Sátánì kẹ́kọ̀ọ́ borí mi, àyè tí kò sẹ́ bàbá, àyè mo ti tẹnu mọ́, Olúwa sọ mi di iná àti àràtà padà gbò nínú rẹ̀, kúnnù mi gbé mi lórí, àyè sọ mi di iná àti àpáta gbò nínú rẹ̀, àyè láti mọ kọlu, àyè láti mọ lọ́lọ́lọ́, àyè láti mọ jóru tóru tóru, èké tó bá kọlu, àyè kọ́ mọ fọ́ tuntun láì látúnṣe kan, àyè bí okòwò kò ṣe tèmi tó bá kọlu, àyè kọ́ mọ fọ́ tuntun láì látúnṣe kan. Olúwa, gbogbo ti Sátánì àtàrí kékeré, gbogbo tí ń ṣe ègún èpè àti májẹ̀mú gbogbo pátá, àyè gbogbo tí ń ṣe ogún ẹ̀jẹ̀ ogun rẹ̀ pátá gbogbo, àyè gbogbo tí ń ṣe àjọpọ̀ bí àwọn búburú pátá gbogbo, àyè tó jẹ́ pàbí tí ò sí ní Olúwa, àyà sọ mi di ní àtàrà àpáta ìdìbò rẹ̀ láti mọ kọ, láti mọ jorúkọ pátá nínú rẹ̀ tí wọ́n lọ, yà kún fún ẹ̀mí mímọ́, Olúwa kún fún agbára rẹ̀, kún fún ẹ̀mí mímọ́, àyè kún fún agbára, sọ mi di àpáta ìdìbò, sọ mi di ní àtàrà nínú rẹ̀ pátá, láti mọ kọ, láti mọ jorúkọ gbogbo Sátánì àtàrí kékeré, gbogbo tí àwọn níbi ni. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ dà. Olúwa wá túbọ̀ gbé wọ̀ mí ju tàtẹ̀wá lọ sí. Tẹ̀bí ìwọ ni Ọlọ́run ẹ̀rù tó ń gbé gbogbo tí ń ṣe ẹ̀rù mi, jìnnìjìnnì tó gbé tí gbogbo jìnnìjìnnì mi. Kọ́nù mi, gbé nínú mi ní òjijì, gbé mi wọ̀ lójijì. Jésù, tẹ̀bí ọ̀rọ̀ ẹni pé sọ, ẹ máa gbénu mi, èmi ó sì máa gbénu yín. Àní èmi tẹnumọ́, ọ̀yá kọ́nù mi, gbé mi wọ̀ lójijì. Ayérayé, kọ́nù mi, gbé mi wọ̀ lójijì, sọ mi di ẹ̀rù ńlá àti jìnnìjìnnì náà pátápátá. Ìjẹ́ pé àní ẹnikẹ́ni ò tún gbọdọ̀ sí láti yọ mi lẹ́nu, ẹnikẹ́ni ò tún gbọdọ̀ sí láti yọ ohunkóhun kan tí ń ṣe tèmi lẹ́nu. Èyí ohunkóhun tó bá dán wò, ìparun tó dé bá bí wọ́n ti pè àwọn ọlọ̀tẹ̀ ni tí wọ́n dé sí Mósè lọ́jọ́ kìíní àná kó dé bá wọn, ilẹ̀ kó lanu kó gbé wọn mì. Ìparun tó dé bá Fáráò, gbogbo àwọn àkọ́bí ilẹ̀ Egypt, ìparun tó dé bá àwọn tí wọ́n tẹ̀lé wọn wọnú òkun pupa, ọ̀yá ìparun ọkọ̀ bẹ̀ sì dé bá àwọn ènìyàn. Ẹni yòówù kó wù kó jẹ́, Olúwa sọ mí di ẹ̀rù àti jìnnìjìnnì nínú ẹ̀ pátápátá. Ẹnikẹ́ni àbí ohunkóhun kò tún gbọdọ̀ sí láti mọ yọ mí lẹ́nu mọ́, àbí ohunkóhun kan tí ń ṣe tèmi lẹ́nu mọ́. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Àkọ̀tun agbára àti iná ẹ̀mí rẹ̀ mo béèrè fún, Olúwa gbé wọ̀ lódidi. Mo ní àkọ̀tun agbára àti iná ẹ̀mí rẹ̀ mo béèrè fún, Olúwa gbé wọ̀ lódidi. Èmi ò ní yé béèrè Olúwa, àyín tó pé mi ò tí ì ṣe, mi ò sì lè yóò fún agbára tí mo àní ọdún ní mo béèrè. Olúwa túbọ̀ kún mi fún ní ẹ̀mí àtàgbára sí orúkọ Jésù Kristi. Ọ̀yá nínú rẹ̀ á túbọ̀ sọ mi di ẹ̀rù àti jìnnìjìnnì náà pátá ju àtiwá lọ. Àìnú rẹ̀ á túbọ̀ sọ mi di ẹ̀rù àti jìnnìjìnnì náà pátá ju àtiwá lọ. Nínú rẹ̀ á túbọ̀ sọ mi di ẹ̀rù àti jìnnìjìnnì náà pátá ju àtiwá lọ. Ní orúkọ Jésù Kristi. Ẹnikẹ́ni àbí ohunkóhun kò tún gbọdọ̀ sí mọ́, àì láti yọ mí lẹ́nu, àbí ohunkóhun kan tí ń ṣe tèmi sẹ́. Àìní ohunkóhun kò tún àbí ẹnikẹ́ni kò tún gbọdọ̀ sí mọ́, àì láti yọ mí lẹ́nu, àbí ohunkóhun kan tí ń ṣe tèmi. Àìní ẹnikẹ́ni tó bá dàbí ohunkóhun kò tó bá dàbí láti yọ mí lẹ́nu, àbí ohunkóhun kan tí ń ṣe tèmi lẹ́nu. Àìní ìbẹ̀rù gbóná rẹ̀ kó sì mọ̀ ṣubú lórí orúkọ Jésù Kristi. Ìparun tó dé bá àìní àwọn tó kóra àwọn jọ nítorí tí bá sí Mósè ni, àìní kí ìparun kó dé bá àwọn lójijì ní orúkọ ti Jésù Kristi. Àìní ìparun tó dé bá àìní gbogbo tí jẹ́ àkọ́bí nílẹ̀ Egypt ni, àìní ní orúkọ Jésù yà kó dé bá gbogbo wọn, ẹnikẹ́ni yóò kọjá ní orúkọ Jésù Kristi. Àìní ìparun tó dé bá àìní àwọn ará Egypt, àwọn ọmọ ogun rẹ̀ ni, àìní òkun àwọn tí wọ́n tẹ̀lé àwọn ọmọ irinṣẹ́ wọnú òkun àní, àìní ìparun kó dé bá ẹnì kọ̀ọ̀kan wọn ní orúkọ Jésù Kristi. Ayérayé bàbá, àní à ń palẹ̀mọ́ láti jáde nínú Kejì nínú ọdún 2024 báyìí, ayé rẹ yóò lógo jọ, àní sọ mí di ẹ̀rù ńlá àti jìnnà ẹ̀rọ pàtàkì nínú ìjà tó lọ. Ìjẹ́ pé ẹnikẹ́ni àti gbogbo ọ̀rọ̀ kò tó gbọdọ̀ sí láti yọ mí lẹ́nu mọ́, àbí ohunkóhun ṣe tèmi lẹ́nu mọ́, àní ohunkóhun kò tó gbọdọ̀ sí láti yọ mí lẹ́nu mọ́, àbí ohunkóhun ṣe tèmi lẹ́nu mọ́. Àní èkéyìí tó bá fara hàn, àní ebi yóò dàbí nira, àní ìparun òjijì àkóbẹ̀ sì dé bá wọn sẹ́, àní ìparun òjijì kọ́ dé bá wọn sẹ́, àní ìparun òjijì kọ́ dé bá wọn sẹ́, àní èyí yóò kọjá ìbúrò rẹ̀ àkóso wúlò hàn, àní kó sì mọ́ parun òjijì wá agbára tó fi jọ́ lọ́rùn. Olúwa fi àjùlọ àti tóbi agbára rẹ̀ hàn, ó yá kún mi fún ẹ̀mí mímọ́, Olúwa kún fún agbára rẹ̀, Olúwa kún fún ẹ̀mí mímọ́, Olúwa kún fún agbára, sọ mí di ẹ̀rù ńlá àti jìnnà ẹ̀rọ pàtàkì àtẹ̀tọ́ lọ tí gbogbo tí ń ṣe àti jìnnà gbogbo mi. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Bàbá, ọ̀rọ̀ rẹ ni wípé gbogbo àsọtẹ́lẹ̀ rere látọ̀dọ̀ rẹ wá fún ayé mi ni wọ́n mú wá sí ìmúṣẹ. Èyí tó túmọ̀ sí pé gbogbo ibi tí ẹ̀tọ́ mi àti ògo mi wà, gbogbo tí ń ṣògo àwọn ọ̀rọ̀ ìṣáájú ni, gbogbo ẹ ti di tèmi báyìí, ó ti di gbígbà fún pátá láì kò síbi kankan, ó sì di lílò fún mi nípò agbára tó fi ń jẹ́ Ọlọ́run ni. Ògo tẹ́nikẹ́ni ò rí nínú mi, oore tẹ́nikẹ́ni ò gbé ṣe nínú mi ní ti tèmi, ó bẹ̀rẹ̀ sí di gbé ṣe. Ìyẹn pé ju ti Jábésì lọ, mo bẹ̀rẹ̀ sí tayọ ju gbogbo àwọn èèyàn lọ nínú ìran mi. Ju tó bẹ dòdò mi lọ, àní mo bẹ̀rẹ̀ sí gba ìyanu tó ga tóbi jùlọ. Ìdí mo ṣe kọ́ mi fún agbára àti ẹ̀mí mímọ́ rẹ̀. Olúwa kọ́ mi fún ẹ̀mí mímọ́ àti agbára, gbogbo kíbi tó kù sí, ibi táwọn ẹ̀tọ́ mi àti ògo mi kù sí, gbogbo kíbi tí àwọn ìpè mi wà, àní gbogbo ògo àwọn ìran ìṣáájú ẹ kí wọ́n lò tí wọ́n lò tí sára ogún mi ni, láì kó ẹyọ kan, àní pátápátá, gbogbo ẹ̀ kó bẹ̀rẹ̀ sí di gbígbà fún mi, kó sì mọ dílò fún mi nínú ọ̀pọ̀lọpọ̀ ayọ̀, àlàáfíà, ẹ̀mí gígùn àti ìtura rẹ̀. Pe orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta, àdúrà rẹ̀ dà. Ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Agbára àkọ́tún àti iná ẹ̀mí rẹ̀ mo bẹ̀ fún Baba gbé wọ̀ lódidi. Agbára àkọ́tún àti iná ẹ̀mí rẹ̀ mo bẹ̀ fún Baba gbé wọ̀ lódidi. Àní àkọ́tún agbára àti iná ẹ̀mí rẹ̀ ayé rẹ̀ gbé wọ̀ lódidi. Ó yá, àní orúkọ Jésù Kristi, gbogbo tí ṣe ọkọ mi, àní gbogbo tí ṣe ìpè mi, àní gbogbo tí ṣe àwọn ẹ̀tọ́ mi, gbogbo tí ṣe àwọn orí ayé mi, gbogbo tí ṣe ọ̀gá àwọn ọ̀rọ̀ ìṣáájú ni. Èdè ìrora mi tó yẹ kó ètò orí òtọ́ mi kó tí àwọn ogún mi ní orúkọ Jésù yà kó dìgbà fún wa láì kò síbi kankan. Àní tẹ̀lé tẹ̀lé tí gbogbo apá tó yà kó dìgbà fún wa láì kò síbi kankan. Àní tẹ̀lé tẹ̀lé tí gbogbo apá tó yà kó dìgbà fún láti tẹ̀lé láì kò síbi kankan. Nínú ọ̀pọ̀lọpọ̀ ayọ̀, àlàáfíà àti ẹ̀mí gígùn àti ìtura àti ìdẹ̀ra rẹ, àní kó bẹ̀rẹ̀ sí lò fún nípa agbára àti àṣẹ rẹ. Àní tó pé ìwọ ni Ọlọ́run àti agbára rẹ, àní mo tẹnu mọ́, Olúwa kọ́ mi fún ẹ̀mí àti agbára rẹ ṣe. Àní kọ́ mi fún ẹ̀mí àti agbára rẹ. Ìtorí pé kíni, àní ọ̀rọ̀ láti fìdí rẹ̀ múlẹ̀ fún mi pé kíni, gbogbo àsọtẹ́lẹ̀ ọjọ́ pé báyìí àní rere pátá, àní Ọlọ́run ti bẹ̀rẹ̀ sí máa ṣe fún mi. Àní bí gbogbo tí àwọn ẹ̀tọ́ mi kò sí, àní gbogbo tí àwọn ògo mi kò sí, àní gbogbo ibi tí àwọn ògo àwọn ọ̀rọ̀ ìṣáájú mi kò wà ní, àní tí iṣẹ́ àwọn ògo mi ní orúkọ Jésù, yà kọ́ mi fún agbára àti ẹ̀mí rẹ̀ àgbẹ̀ kọ́ bẹ̀ sí gbà fún tẹ̀lé tẹ̀lé. Àkún fún ẹ̀mí àtàgbẹ̀ kọ́ bẹ̀ sí gbà fún tẹ̀lé tẹ̀lé. Àìkún fún ẹ̀mí àtàgbẹ̀ kó di gbà fún tẹ̀lé tẹ̀lé. Àìdá tó kó àìgbẹ̀ kó di gbà fún pátá láì kò síbi kankan. Àní tẹ̀lé tẹ̀lé kó nínú ayọ̀ tàfà kó sì mọ̀ jùlọ fún pátá. Àní nínú àtàfà kó sì mọ̀ jùlọ fún, àní nínú ẹ̀mí gígùn àti ìtura kó sì mọ̀ jùlọ fún pátá. Tí wọ́n agbá tí wọ́n yà kébè kébè sí ní wọn nínú agbá gbogbo ọjọ́ ayé mi sẹ́. Àní ọ̀pọ̀lọpọ̀ ayọ̀ tàfà tí wọ́n orí ayọ̀ tẹ́lẹ̀ kí gbé ṣe mi, àní tèmi àkọ́bẹ̀ sí di gbé ṣe fún mi. Àní aṣọ rẹ̀ kó tó ga tó ga kó sì mọ̀ jẹ́ tèmi. Bẹ́ẹ̀ ni àní ògo tẹ́lẹ̀ kí lórí òní àní fún mi àkọ́bẹ̀ sí lò fún wa tí wọ́n agbá tó fi jọ Ọlọ́run ni. Yakun fún ẹ̀mí àtàgbára rẹ̀, yakun fún ẹ̀mí àtàgbára. Àní gbogbo tí ṣe ògo tẹ́lẹ̀ kí lórí òní nínú tèmi, àní kọ́bẹ̀ sí lò fún mi. Àní ju ti Jábésì lọ, akébẹ̀ sí ní tayọ. Àní ju tí ó bẹ́ dẹ́dọ̀ mi, akébẹ̀ sí ní gbà yanu tó ga tó lógo jùlọ. Ọ̀rọ̀ ayé mi kọ́bẹ̀ sí jẹ́ alẹ́ fún gbogbo ènìyàn. Bàbá kọ́ mi fún ẹ̀mí mọ́, Olúwa kún fún agbára, Olúwa kún fún ẹ̀mí mọ́, Olúwa kún fún agbára. Àní gbogbo ògo mi àti ìrèmí kó dìgbà fún pátá láì kò síbi kankan. Gbogbo iṣẹ́ ìtọ́jú àti mi kó dìgbà fún pátá láì kò síbi kankan. Ìdẹ́mi mímọ́ àti agbára rẹ̀ mo bèrè fún agbọ̀n lódì. Ìdẹ́mi mímọ́ àti agbára rẹ̀ mo bèrè ní orúkọ Jésù, bàbá gbé wọ̀ mí lódìdí. Ó yá, àní gbogbo ibikíbi tí ẹ̀tọ́ àti ògo mi kó dìgbà fún pátá kó sì mọ̀ dúró fún nínú ayọ̀ àtàfẹ́sẹ̀ mi àti ìtura rẹ̀ láì mú ní àkàndá ní. Olúwa kún mi fún ẹ̀mí mímọ́, Olúwa kún fún agbára rẹ̀. Àní tí ògo, àní ògo tẹ́nìkẹ́ni orílẹ̀-èdè rẹ̀ mi àkọ́bẹ̀ sí dúró fún mi. Orí tẹ́nìkẹ́ni ògbé ṣe nínú mi àkọ́bẹ̀ sí dúró fún mi. Àní ju ti Jábésì lọ, àní tóbi dúró mi, ayé mi kó tó àmọ̀ta ìjú gbọ́ àwọn èèyàn lọ nínú ìṣọ́ra mi. Àní orúkọ Jésù Kristi, ayé mi kó tó mọ̀ gbà ìyanu rẹ̀ bó ti gbà ìyanu rẹ̀ lọ. Olúwa, ìtọ́ mọ̀ jẹ́ ìyanu náà fún mi. Olúwa kún fún ẹ̀mí mọ́, Olúwa kún fún agbára rẹ̀, Olúwa kún fún ẹ̀mí mọ́, Olúwa kún fún agbára rẹ̀ ṣe. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Bàbá, àkọ́tún agbára àti iná ẹ̀mí mímọ́ rẹ̀ wá gbé wọ̀ mí lódìdí. Àkọ́tún agbára àti iná ẹ̀mí mímọ́ rẹ̀ mo béèrè fún, Olúwa gbé wọ̀ mí lódìdí. Gbogbo tí ń ṣe ìkórè ayọ̀, èyí tó pọ̀ pọ̀pọ̀ ògo ọlá àti ọlá kébẹ̀ sí rí wọn kó báyìí. Ọgbọ́n ni láti mú kí àwọn tí wọ́n wà nínú òkùnkùn kí wọ́n lè wá sínú ìmọ́lẹ̀, láti mú kí àwọn tí wọn ò lójú kí wọ́n lè ríran. Sọ́kọ́ bẹ́ẹ̀ ẹnu lásán ni? No, ẹnu lásán kọ́. So àkókò tí ó sì àbá ní ká mọ fọ́ wẹ́wẹ́, ọba mọ̀ wípé kí ni àwọn èèyàn púpọ̀ ni wọ́n wà ní òkùnkùn jẹ́ pé sọ ojú wọn làálẹ̀ báyìí, ṣùgbọ́n tẹ́ pé wọ́n ò sì ríran. Àmọ́ àwọn tí wọ́n ń dè jẹ́ pé kò sí nǹkan kan lọ́wọ́ wọn, ṣùgbọ́n wọ́n ti wà ní dídè. Wọ́n dédé, wọ́n dè wọ́n lọ, wọ́n dè wọ́n lẹ́sẹ̀. Nítorí wọn lọ́lọ́run fi mú gbogbo ìlérí àti májẹ̀mú ẹ̀ wá sí ìmúṣẹ nínú ayé mi àti nínú ayé rẹ, láti tú wọn sílẹ̀, láti mú àwọn tí wọ́n wà ní òkùnkùn wá sí kíni, So gbogbo nǹkan wọ̀nyí kò lè ṣe é ṣe láti pé o bá kórè ayọ̀. Gbọ́, láti pé o bá kórè ayọ̀. Ara àwọn ìkórè tí mo kó lọ́fà tí mo fi ní àǹfààní àti lè ṣe tí mo ń ṣe yìí. Sọ sí pé kò sí tò, mo sì ń tẹnumọ́ lójoojúmọ́ nítorí pé àwọn irinṣẹ́ ò tí ṣe kíni, kò tí pé. Mo sọ pé àdúrà lè má wúlò fún ọ, ṣùgbọ́n ní tèmi, ó wúlò fún èmi. So gbà dáadáa. Ọlọ́run yé, Ọlọ́run nìkan ló yé, kò yé mi. Bí wọ́n ṣe gbé wá, èmi náà ń lélẹ̀. Kì í ṣe pé nǹkan tí mo kọ́ làbí tí mo rò. Agbára àti ní ìmọ̀ rẹ̀, Olúwa gbé wọnú dídí. Ìkórè ayọ̀, ìtókù fún ọ̀pọ̀lọpọ̀ ògo, ọlá àti ìbùkún àti ìgbé àṣírí rere, ìtọ́tayọ, àní ní ànító àìṣẹ́kù àní àpọ̀n tó bẹ́ẹ̀ tẹ́ kò ní sí láti gbà, ó yá kó bẹ̀rẹ̀ sí di kíkó fún mi bàbá. Àní ògo tẹ́nikẹ́ni ò rí lò nínú rẹ̀ mi ní ti tèmi, ó yá kó bẹ̀rẹ̀ sí di lò fún mi. Oore tẹ́nikẹ́ni ò gbé ṣe nínú rẹ̀ mi, àní tèmi kó bẹ̀rẹ̀ sí ní gbé ṣe àṣírí rẹ̀ tó lógo tó ga jùlọ, àìkí sì bẹ̀rẹ̀ sí ní ṣe wọ́n nínú ayọ̀ àtàlàáfíà àti ẹ̀mí gígùn tó bẹ́ẹ̀ débi wípé àmọye gba àwọn ènìyàn lọ́nà gba àwọn ènìyàn sẹ́, àní wọ́n mọ̀ jàǹfààní nínú ògo mi, àní nínú ìkórè mi, ayé tí wọ́n ló sì mọ gba ìpadà sí Ọlọ́run alààyè, ayé tí wọ́n ló sì mọ polongo títóbi rẹ̀, yóò sì mọ kún fún ayọ̀ tó ga tó tóbi jùlọ. Bàbá, kọ́ mi fún ẹ̀mí àtàgbára rẹ̀, ó yá ìkórè ayọ̀, àní tó ẹ̀ṣẹ̀ kan ní ẹkùn sẹ́, tó bẹ́ẹ̀ tẹ́ kò ní ṣe gbà kí n bẹ̀rẹ̀ sí ní kó wọn. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta, àdúrà rẹ̀ dà. Ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Àkọ̀tun agbára àti ní ẹ̀mọ́ rẹ̀ mo bèrè fún bàbá gbé wọnú dídí. Àkọ̀tun agbára àti ní ẹ̀mọ́ rẹ̀ mo bèrè fún bàbá gbé wọnú dídí. Ní gbogbo ọ̀nà, wá túbọ̀ kún mi fún agbára, wá túbọ̀ kún mi fún ẹ̀mí mímọ́, wá túbọ̀ kún mi fún agbára, àti wá túbọ̀ kún mi fún ẹ̀mí ní orúkọ Jésù Kristi. Ìkórè ayọ̀ lọ́pọ̀lọpọ̀, ànító àìṣẹ́kù àní àkúnwọ́dà àṣẹ tó bẹ́ẹ̀ jáde kò ní sí láti gba. Ìkórè ayọ̀ lọ́pọ̀lọpọ̀, tó fọ́pọ̀ ìbùkún ògo ọlá àti àti gbé àṣírí àti àṣírí gbogbo pátá. Ìkórè ayọ̀ lọ́pọ̀lọpọ̀, àní orúkọ Jésù Kristi, àkínbẹ̀rẹ̀ sí ní kọ́ wọn báyìí. Àìní gbogbo rẹ̀ kí bẹ̀rẹ̀ sí ní kọ́ wọn báyìí. Àìní tó bẹ́ẹ̀ jáde kò ní sí láti gbà sẹ́. Àìní láti mọ̀ kó wọn sí Olúwa, àìní débi wípé àmọye gba àwọn ènìyàn náà gba àwọn ènìyàn sẹ́. Àní wọ́n mọ̀ jàǹfààní ayé wọ́n sì mọ̀ gba àyípadà rere. Ògo yóò sì mọ̀ jẹ́ tiwọn lọ́wọ́ alẹ́ bàbá. Àní kọ́ mi fún ẹ̀mí mímọ́ àtàgbára rẹ̀. Àyè kọ́ mi fún ẹ̀mí àtàgbára rẹ̀. Ìkórè ní orúkọ Jésù àkínbẹ̀rẹ̀ sí ní kọ́. Àní orúkọ Jésù, àní ògo tó ga tó tóbi jọ tó lẹ́gbẹ́ tó lójú wọn ni. Àní ju tí àwọn ará ṣètò ẹgbẹ́ olójú orí ọ̀mẹ́, àní kọ́ bẹ̀ sí jùlọ fún ọmọdé. Oríire tó ga tó tóbi, àní tẹ́nìkẹ́ ló gbé ṣe lórí àbẹ́, àní tó yẹ kí wọ́n gbé ṣe, àní kí wọ́n bẹ̀rẹ̀ sí gbé ṣe. Àwọn àṣírí àní tó lógo tó ga tó tóbi tó lọ, tó lẹ́gbẹ́ tó lójú wọn, ìtí àní kẹ́ ló gbé ṣe lórí àmì tó yẹ kí wọ́n ju tó yẹ kí wọ́n gbé ṣe, àní kí wọ́n bẹ̀rẹ̀ sí ní gbé ṣe báyìí. Olúwa kún mi fún ẹ̀mí mímọ́, Olúwa kún mi fún agbára, Olúwa kún mi fún ẹ̀mí mímọ́, Olúwa kún mi fún agbára, àní láti Olúwa kún mi fún ẹ̀mí mímọ́ àtàgbára ṣe ní orúkọ Jésù Kristi. Ìkórè ayọ̀ lọ́pọ̀lọpọ̀, ìtókùnlọ́pọ̀ ìbùkún ògo láti wá tí ó bá dàgbà, àní kí bẹ̀rẹ̀ sí ní kọ́. Èyí tí kò sẹ́nikẹ́ni àní tó lè ṣe ìdíwà bìjà bìjà àbí bàjẹ́, àìrí ní ọ̀pọ̀lọpọ̀ ayọ̀, àlàáfíà tẹ̀mí wà tó ní orúkọ Jésù, àní kí bẹ̀rẹ̀ sí ní kọ́ wọn, àní kí sì mọ jàǹfààní, àní àmọye gba àwọn náà gba àwọn ènìyàn ṣe, àní bí gbogbo ní gbogbo ẹgbẹ́, àní kó mọ jàǹfààní nínú ayé tí wọ́n náà kó sì mọ gbà yín padà rere, àní láti mọ fògo àti fún Ọlọ́run alààyè. Bàbá kún mi fún ẹ̀mí mímọ́, Olúwa kún mi fún agbára, Olúwa kún mi fún ẹ̀mí mímọ́, Olúwa kún mi fún agbára, agbára tí kò ní mo fi agbóhùn dídí, agbára tí kò ní mo fi agbóhùn ní gbogbo ẹ̀yà kún fún agbára àti ní ìmọ̀ ẹ̀sẹ̀ ní orúkọ Jésù. A gba àdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run, rántí ọ̀rọ̀ rẹ sáà ní wípé gbogbo àsọtẹ́lẹ̀ rere látọ̀dọ̀ rẹ wá pátápátá ni ìwọ bẹ̀rẹ̀ sí mú wá sí ìmúṣẹ fún mi pẹ̀lú ògo tó ga. Ọ̀rọ̀ sì ni pé ìwọ ló ti pè mí nínú òdodo rẹ, ìbẹ̀rù kò sí fún mi. Ọ̀yá, gẹ́gẹ́ bí ọ̀rọ̀ rẹ àti nítorí ọ̀rọ̀ rẹ, gẹ́gẹ́ bí ọ̀rọ̀ rẹ àti nítorí ọ̀rọ̀ rẹ, èyí tí ìwọ gbé ga ju gbogbo orúkọ tá a fi ń pè ọ́ lọ. Ọlọ́run, jẹ́ kí ọ̀rọ̀ ayé mi ó ká ọ lára. Mú mi fọ̀ nínú ògo pátápátá ju bí èmi gan ṣe lérò, ju bó ṣe rí sí lọ. Ó ṣe pàtàkì fún ọ láti fọ̀ nínú ògo kọjá ọgbọ́n àti ìmọ̀ àti òye ìwọ gangan fúnra rẹ. Nítorí pé kí ni? Iṣẹ́ tọ́lọ́run rán wa ṣe nínú ayé, dandan ni kó rí jẹ́. Ara àwọn iṣẹ́ tọ́lọ́run rán wa ṣe nínú ayé, ara rẹ̀ náà ni eléyìí, láti la àwọn èèyàn lójú, láti ṣí àwọn èèyàn níyè, láti mú àwọn tí wọ́n wà ní òkùnkùn wá sínú ìmọ́lẹ̀ nípa bíbá àìní wọn pàdé, nípa bíbá ìṣòro wọn pàdé, nípa ríran ẹlòmíràn lọ́wọ́ láti dìde. Tí o bá fọ̀ nínú ògo, ó nira láti ṣe. Tèpè kọ́. Àwọn nǹkan kan bẹ, mo lè má rówó fún yẹn o, ṣùgbọ́n àwọn nǹkan kan bẹ tí mo ní ṣe fún àwọn ènìyàn. Nítorí pé kí ni? Ọlọ́run fàyè gbà mí ni o. Ọlọ́run mú mi fọ̀ nínú ògo ni o. Tẹ́lẹ̀, mo máa ń sunkún nítorí pé mo ń wò pé nǹkan tí ò tó nǹkan, kí ló tí ń fi lè rí ṣe? Tí wọ́n ń béèrè lọ́wọ́ mi tí n wà lè ṣe. Wọn ò béèrè owó lọ́wọ́ mi. Nítorí pé wọ́n ti mọ̀ pé títọ́ owó kò sí. Ṣùgbọ́n nǹkan yìí wọ́n mọ̀ pé mo lè ṣe. Ṣùgbọ́n ìdí wà fi ṣe dà? Kò sí.
Ṣùgbọ́n lónìí, kí wọ́n tó béèrè gẹ́gẹ́ mi gan ti ṣe, nítorí pé kí ni, mo lè má rówó kólẹ̀, ṣùgbọ́n èyí tí mo lè fi ṣe nǹkan yẹn fún wọn ṣe kí ni o, ó ń bẹ ní ìkáwọ́ mi. Ọlọ́run ló bùkún mi débẹ̀ o. Tọ́lọ́run bá mú mi fọ̀ ní ògo ni kò lè ṣe ṣe. Tó bá yọ, tí ó bá sì yọ náà, kò sá ti mọ̀ pa. Tá a fẹ́ rí ìdí púlẹ̀púlẹ̀ kó tó yọ ni, ẹ pé kí ni, sá ti ṣe sùúrù, kọ́kọ́ gbàdúrà tèmi fẹ́mi náà. Porúkọ Jésù Kristi lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run, nítorí ọ̀rọ̀ rẹ àti nítorí pé àdé, ìtorí ọ̀rọ̀ rẹ àti nítorí ìwọ tí, àti ìwọ sáà ti nítorí ọ̀rọ̀ rẹ tí ìwọ gbé ga ju gbogbo orúkọ rẹ lọ, àti pé ìwọ gbé ọ̀rọ̀ rẹ ga ju gbogbo orúkọ rẹ lọ. Bàbá, ó yá, jẹ́ kó ọ̀rọ̀ ayé mi kó nítumọ̀ níwájú ẹ, kó jọ́ lógún ju tàtẹ̀yìnwá lọ. Wá bẹ̀rẹ̀ sí mú mi fọ̀ ní ògo kọjá ọgbọ́n ìmọ̀ àti òye mi lọ. Porúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta, àdúrà rẹ dà. Ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Bàbá, àní ọ̀rọ̀ rẹ sáà ní èyí wípé kí ni, àní gbogbo ìlérí ọjọ́ pípẹ́ yìí, àní látọ̀dọ̀ rẹ wá ní fún ayé mi. Ìwọ ti bẹ̀rẹ̀ sí wá múṣẹ fún mi, ìwọ ti bẹ̀rẹ̀ sí wá sí múṣẹ fún mi, àní tó kó pẹ̀lú ògo tó ga. Bẹ́ẹ̀ ni, àní ọ̀rọ̀ rẹ sáà ní wípé kí ni, àní kébì kí mo ṣe bẹ̀rù tó pé wọ́n wá pẹ̀lú mi ṣe. Àní wọ́n sá ti pè mí lóòótọ́ àti òdodo rẹ, àní fún ògo àti inú ògo rẹ. Bàbá, àní orúkọ Jésù Kristi. Ó yá, àwòrán ayé mi tó kọ́kọ́ àlá nítorí ọ̀rọ̀ rẹ àti pé wọ́n gbé ọ̀rọ̀ rẹ ga ju gbogbo orúkọ rẹ lọ. Àní nítorí ọ̀rọ̀ rẹ àti pé wọ́n gbé ọ̀rọ̀ rẹ ga ju gbogbo orúkọ rẹ lọ. Olúwa, àní orúkọ Jésù, jẹ́ kọ́rọ̀ ayé mi kọ́kọ́ àwọn lára. Ó yá, wá mú mi fọ̀ nínú ògo tó ga tó tóbi jùlọ. Àní kọjá ọgbọ́n àti ìmọ̀ àti òye mi ṣe. Àní àpò fàyè gbà mí nínú ògo tó ga tó tóbi jùlọ. Àní kọjá ọgbọ́n àti ìmọ̀ àti òye mi lọ. Bàbá, àní ju ìfojúsùn àti ìrètí mi lọ. Ní orúkọ Jésù Kristi. Ó yá, wá mú fọ̀ mí, wá mú mi fọ̀ nínú ògo. Àní wá mú mi gbilẹ̀ nínú ògo. Wá mú mi tayọ nínú ògo. Ní orúkọ Jésù Kristi. Bàbá, àní darapọ̀ mọ́ ayé mi ṣe. Ọ̀rọ̀ ayé mi jẹ́ kó jọ́ ológun pátá. Ọ̀rọ̀ ayé mi jẹ́ kó ká ọ̀la pátá. Bàbá, ní orúkọ Jésù Kristi. Ìyá ti wá gbà sókè, àmọ́ mú mi fọ̀ nínú ògo. Àní mú mi gbéga, mú mi gbilẹ̀ nínú ògo. Mú mi tayọ nínú ògo. Àní tó ga tó tóbi jùlọ. Àní kọjá ìwòye mi. Àní kọjá ojú orí mi. Àní kọjá ìfojúsùn mi. Àní kọjá ìrètí mi. Bàbá, ní orúkọ Jésù Kristi. Ìyá dá sọ̀rọ̀ ayé mi ṣe. Àní ju bó ṣe lérò lọ. Àní ju ẹ̀tẹ̀ wá lọ. Ọ̀yá, àwọn mú mi fọ̀ nínú ògo. Àwọn mú mi gbilẹ̀ nínú ògo. Àwọn mú mi tayọ nínú ògo tí gbogbo agbára tó fi jọ́ lọ́run ní orúkọ Jésù Kristi. Ní gbogbo ọ̀nà, àwọn mú mi fọ̀ nínú ògo, àwọn mú mi gbilẹ̀ nínú ògo, àwọn mú mi tayọ nínú ògo ní orúkọ Jésù Kristi. A gba àdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Wo ẹni tí Ọlọ́run bá mú fọ̀hún nínú ògo, tó mú tayọ nínú ògo, tó lọ dá sí tiẹ̀, òun ní máa ń ṣe nǹkan táwọn yóò mọ̀ sọ pé báwo ló ṣe ṣe, kí ni tí ń ṣẹlẹ̀, tí máa ń jẹ́ ìyàlẹ́nu fún àwọn ènìyàn. Nǹkan tí gbogbo ènìyàn ti kóra wọn jọ, tí gbogbo agbára ti ṣe, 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 tí wọn ò rí ṣe, òun sì dé bẹ́lẹ̀ kan, ó kàn fi ìka ẹyọ kan, ìka ẹyọ kan báyìí ló fi tẹ̀ pín, ọba ṣiṣẹ́. Òun kọ́, Ọlọ́run ni. So, yóò wá jẹ́ tí wọ́n mọ̀ gbé gẹ̀gẹ̀gẹ̀gẹ̀. Ìlọ́fà tó yẹ pé kí ni, má mọ̀ bínú ẹni tí bá ń ṣe rere, ṣùgbọ́n má dunnú sí ẹni tí ń ṣe rere. Nítorí pé bó bá ṣe dunnú sí rere rẹ̀, bẹ́ẹ̀ náà ni ire yóò mọ̀ kàn ọ́ náà. Nítorí pé kí ni, Ọlọ́run ló wà nídìí àṣeyọrí ohun gbogbo. Tó bá yọ, tí ó bá sì yọ náà, sáà ti mọ̀ gbà fún mi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Bàbá, ní gbogbo ọ̀nà, àṣeyọrí yẹ mí, àṣeyọrí ohun rere, àṣeyọrí tó lógo tó ga jùlọ ní rere ló tọ́ sí mi. Ó yá, ọwọ́ ọ̀tún wa agbára rẹ̀ dà. Ó yá, mo fi gbé mi ga. Wá mú mi gbilẹ̀ nínú ògo. Wá fún mi mú mi ṣe àṣeyọrí ayọ̀ tó lógo tó ga tó tóbi jùlọ ju bó ṣe lérò àti bó ṣe retí lọ. Àdúrà rẹ̀ dà. Ní orúkọ Jésù Kristi. Ní orúkọ Jésù Kristi. Ní orúkọ Jésù Kristi. Ọlọ́run ayérayé, bàbá ọmọ ẹ̀mí mímọ́. Ó àní àṣírí ayọ̀ tó lógo tó ga jùlọ, àní ló jẹ́ ni mo fẹ́. Àní àṣírí tó lógo tó lẹ́gbẹ́ tó lójú wọn ni mo béèrè fún. Olúwa, àní èyí ló yẹ mí. Nítorí ògo àti ògo rẹ, ọwọ́ ọ̀tún wa agbára rẹ̀, lórúkọ Jésù Kristi. Ẹ̀yà ọmọ fún mi fọ̀ ní ògo. Ọwọ́ ọ̀tún agbára rẹ̀, ẹ̀yà mo fi gbé mi ga. Àní kí bẹ̀ sí ní àṣírí ayọ̀ tó ga tó lógo tó tóbi jùlọ. Àní kí bẹ̀ sí ní àṣírí tó lẹ́gbẹ́ tó lójú wọn. Àní orúkọ Jésù Kristi. Àní ní àṣírí ohun rere pátápátá, àní tó lógo tó ga jẹ́ kó bẹ̀ jẹ́ tèmi sẹ́. Àní dáwọ́lé gbogbo, àní kó bẹ̀ sí jẹ́ oríṣi àṣírí tó ga tó lógo jùlọ. Àní gbogbo ìgbésẹ̀ bí akọ́ bẹ̀ sí ní àṣírí tó ga tó lógo jùlọ sẹ́. Àní orúkọ Jésù, àní ju ọgbọ́n ìmọ̀ òye àti ìwòye ìfojúsùn mi lọ. Bàbá, ní orúkọ Jésù Kristi, kí n bẹ̀ sí ní àṣírí tó ga tó lógo jùlọ. Àní gbogbo dáwọ́lé kí n bẹ̀ sí ní àṣírí ayọ̀ tó ga tó lógo jùlọ sẹ́. Bàbá, àní bẹ̀ sí mú mi ṣàṣírí ayọ̀, àní bẹ̀ sí mú mi ṣàṣírí rere, àní tó lógo tó ga jùlọ. Àní nínú gbogbo dáwọ́lé mi, àní nínú gbogbo ìfojúsùn, àní nínú gbogbo tí wọ́n máa ṣe. Bàbá, Àní orúkọ Jésù, ọwọ́ ọ̀tún agbára mo béèrè fún ọ, ó yá fi dì mí mú, ó yá mo fi gbé mi ró. Ọwọ́ ọ̀tún agbára mo béèrè fún, ó yá fi dì mí, ó yá mo fi gbé mi ró. Àní gbogbo rẹ̀ kí bẹ̀rẹ̀ sí ní àṣírí ayọ̀, àní gbogbo kí bẹ̀rẹ̀ sí ní àṣírí ayọ̀, àní gbogbo kí bẹ̀rẹ̀ sí ní àṣírí ayọ̀ tó ga tó lògo jọ, àní kọjá ọgbà àti màṣírí èmi sí, àní kí bẹ̀rẹ̀ sí ní àṣírí ayọ̀ sí. Àní orúkọ Jésù, àní kí bẹ̀rẹ̀ sí ní tayọ ní gbogbo ọ̀nà tí gbogbo apá tó fi jọ lọ́rùn rẹ̀, àní gbogbo kí mọ̀ fi lékè sáré gbogbo ọ̀nà tó fi jọ lọ́rùn, àní dúdú rà mí gbogbo pátá, àní ibi gbogbo yòókù tó, àní kí bẹ̀rẹ̀ sí ní ilé àtọ́yọ, àní kí bẹ̀rẹ̀ sí ní àṣírí ayọ̀ tó ga tó lògo jọ. Ọwọ́ ọ̀tún agbára mo béèrè, àmọ́ fi gbé mi ró, àmọ́ fi gbé mi ga, àmọ́ fi mú tayọ, mo fi mú gbòòrò nígbà gbogbo ní orere ní orúkọ Jésù Kristi. Bá kún fún báyìí tó dàpọ̀ má jẹ́ mi tó gbàgbà tó fi jọ lọ́rùn kó sọ mi tayọ. A gba àdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ẹ gbọ́ ọ̀rọ̀ àṣẹ lẹ́nu mi. Mo gba gbogbo tí ń ṣe ẹ̀tọ́ mi, ògo mi, ìpín mi àti ire padà. Mo bẹ̀rẹ̀ sí lò wọ́n. Nítorí pé kí ni? Ọlọ́run mú gbogbo àsọtẹ́lẹ̀ àti ìlérí ọjọ́ pẹ́ ni, ó mú wá sí ìmúṣẹ fún ayé mi. Gbogbo yín pátá ẹ run dànù. Ọwọ́, ẹsẹ̀, ìdí àti ohùn àti àṣẹ èyí òkú òwú kó jẹ́ tó wà nídìí àyè wípé mọ́ rògbòlò mọ́ ṣe rèmi, ẹ run dànù. Nítorí pé kí ni? Ọlọ́run mú ìlérí àti májẹ̀mú ayọ̀ wá sí ìmúṣẹ lẹ́mi tógótógó èyí tí a ti ṣe látọjọ́ tó ti pẹ́ ni. Ó yá, mo gba gbogbo ẹ̀tọ́ àti ògo mi padà. Gbogbo orí ayé mi, gbogbo ẹ̀tọ́ mi àti ìpín mi, gbogbo ògo àwọn ìran ìṣáájú sára àwọn ogún mi ni. Ó yá, ẹ padà sọ ayé mi, bẹ̀rẹ̀ sí dúró fún mi nípa agbára àti àṣẹ Ọlọ́run. Ògo tẹ́nikẹ́ni ò rí lò nínú mi, ní tèmi, mo bẹ̀rẹ̀ sí ní rún báyìí. Oore tẹ́nikẹ́ni ò gbé ṣe ní mi, ní tèmi mo bẹ̀rẹ̀ sí ní gbé ṣe báyìí. Ju ti àtẹ̀yìnwá lọ, ó yá, mo bẹ̀rẹ̀ sí ní àṣeyọrí tó ga tó ògo jùlọ. Porúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta, àdúrà rẹ̀ dà. Ní orúkọ Jésù Kristi. Ní orúkọ Jésù Kristi. Ní orúkọ Jésù Kristi. Àní ní ti tèmi o, àní sẹ́ ní orúkọ Jésù Kristi. Àní mo tún wọnú ògo tuntun mi náà lọ. Àní mo bẹ̀rẹ̀ sí ní tayọ. Àní mo bẹ wọnú ìgbéga tuntun lọ. Àní mo bẹ̀rẹ̀ sí tayọ. Nítorí pé kí ni? Àní Ọlọ́run olóòótọ́ àti olódodo, ó jẹ́ olóòótọ́ àti olódodo sọ́dọ̀ rẹ̀. Àní ó ti fi ìdí òótọ́ àti òdodo rẹ̀ múlẹ̀ ní ayé mi. Gbogbo ìlérí ọjọ́ pípẹ́, àní gbogbo ọ̀rọ̀ ọjọ́ pípẹ́, gbogbo àsọtẹ́lẹ̀ ọjọ́ pípẹ́, àní orúkọ Jésù Kristi, ó bẹ̀rẹ̀ sí mú wá sí ìmúṣẹ ní ayé mi sẹ́. Àní ó bẹ̀rẹ̀ sí mú wá sí ìmúṣẹ ní ayé pẹ̀lú ògo tó ga ní orúkọ ti Jésù Kristi. Ó yá, àní gbogbo ọwọ́, gbogbo ẹsẹ̀, gbogbo òjì, gbogbo ohun, gbogbo èyíkéyìí tó kó jẹ́ ìta ló gẹ́gẹ́ bí èèkàn àbí ẹ̀wọ̀n àbí àhámọ́, àní fún ògo àti ìṣeré àti ìgbéga mi àtàwọn tó bá gbogbo, ẹ gbiná dànù ní orúkọ Jésù Kristi. Mo ní ẹ gbiná dànù ní orúkọ Jésù Kristi. Àní ẹ gbiná dànù ní orúkọ Jésù. Àní ẹ ṣòfò ní orúkọ Jésù Kristi. Àṣẹ ni kì í sábà, àní ẹ gbiná dànù ní orúkọ Jésù Kristi. Ó yá, gbogbo tí í ṣe ògo mi, àní gbogbo tí í ṣe ẹ̀tọ́ mi, àní gbogbo tí í ṣe ìpín mi, àní gbogbo tí í ṣe àwọn ògo àwọn ìran ṣáájú ní ìran mi tí àwọn ògo mi ni. Àṣẹ ni mo pa ní orúkọ Jésù, ẹ padà sínú ayé mi. Ìtọ́ pé èmi ò ní nǹkan tó nìkan ni mo ní, iṣẹ́ tí mo ní nínú pàṣẹ fún yín. Ó yá, ẹ padà sínú ayé mi, ẹ bẹ̀rẹ̀ sí lò fún mi. Àní ẹ padà sínú ayé mi, ẹ bẹ̀rẹ̀ sí lò fún mi. Ní orúkọ Jésù, àní ẹ padà sínú ayé mi, ẹ bẹ̀rẹ̀ sí lò fún mi ní orúkọ ti Jésù Kristi. Ní gbogbo ọ̀nà, àní ẹ padà sínú ayé mi, ẹ bẹ̀rẹ̀ sí lò fún mi ní orúkọ Jésù. Àṣẹ ni kì í sábà, àní ẹ padà sínú ayé mi, ẹ bẹ̀rẹ̀ sí lò fún mi ní orúkọ Jésù Kristi. Ó yá, ògo tẹ́nikẹ́ni ò rí lò nínú ìran mi ni. Àní èmi kẹ́ mo bẹ̀rẹ̀ sí ní rí lò nípa agbára àti àṣẹ Ọlọ́run alààyè, láì mú ìnira kan dání àti ìdààmú kan dání. Àní kọjá ìfojúsùn àti ìwòye mi, àṣìkú àwọn ènìyàn gbogbo lọ. Àní mo bẹ̀rẹ̀ sí ní ògo yẹn lò sí. Àní àṣeyọrí tó ga tó gbé ògo tó tóbi jọ, tó lẹ́gbẹ́ tó lójú wọn ni. Ìtẹ́nikẹ́ni ò gbé ṣe gbé, àní èmi bẹ̀rẹ̀ sí ní gbé ṣe báyìí ní gbogbo ọ̀nà pẹ̀lú agbára àti àṣẹ Ọlọ́run alààyè. Bẹ́ẹ̀ ni àní orúkọ Jésù, ohun rere pátápátá tó lógo tó ga jù tẹ́nikẹ́ni ò rí lò nínú mi. Àní èmi mo bẹ̀rẹ̀ sí ní rí wọn lò ní orúkọ Jésù Kristi. Àní gbogbo ọ̀nà pẹ̀lú agbára àti àṣẹ Ọlọ́run alààyè. Àní mo bẹ̀rẹ̀ sí ní àṣeyọrí àyọrí gbọ́ pátá. Àní mo bẹ̀rẹ̀ sí ní tayọ. Àní mo bẹ̀rẹ̀ sí gbilẹ̀ fún rere lórúkọ Jésù Kristi. Àwọn ilẹ̀kùn ògo tuntun tó ga tó ga ọdún ojú bẹ̀rẹ̀ sí fún mi àti wọn lọ sí. Àní àṣeyọrí gbogbo tuntun àti wọn bẹ̀rẹ̀ jẹ́ tèmi ní orúkọ Jésù Kristi. Ìgbéga bẹ̀rẹ̀ jẹ́ tèmi ní orúkọ Jésù Kristi. Bẹ́ẹ̀ ni àní orúkọ Jésù Kristi. Àní ju gbogbo èèyàn lọ nínú rẹ̀, àní mo bẹ̀rẹ̀ sí lékèsà. Àní mo bẹ̀rẹ̀ sí tayọ. Àní ìdádúró kan kò sí fún mi. Àní kò yọ mí lẹ́nu mọ́. Àní nínú ayọ̀, àlàáfíà àti ẹ̀mí ìtura àti pẹ̀lú agbára àti àṣẹ Ọlọ́run alààyè. Àní orúkọ Jésù mo bẹ̀rẹ̀ sí pọ̀ sí ní rere. Àní mo bẹ̀rẹ̀ sí gbilẹ̀ sí fún rere. Àní mo bẹ̀rẹ̀ sí ní àṣeyọrí rere pátápátá ní orúkọ ti Jésù Kristi. Àní èyí ni o, àṣẹ ni kì í sábà ṣe, èmi ò tún sí dádúró mọ́ láti mọ ṣe rere, àní oṣooṣù láti mọ ṣe rere mọ́. Nítorí pé kí ni? Àní Ọlọ́run tó lódodo ní májẹ̀mú ayọ̀, ó bẹ̀rẹ̀ sí mú ìlérí àti májẹ̀mú ẹ̀ṣẹ̀ ní ayé mi ṣẹ. Àní gbogbo ìlérí ọdún gbogbo àṣẹ tó pé àní ó bẹ̀ mú àṣìmú ṣe ní ayé mi, àní ó sì mú àṣìmú, yóò sì mọ gbẹrẹ, yóò sì mọ gbẹrẹ sígbà gbogbo. Àní Ọlọ́run agbára mi àti inú àtìlẹ́yìn mi nínú ayọ̀ àtàlàfíà jẹ́ mi gógùn, àní bẹ̀rẹ̀ sí gbilẹ̀ fún rere, àní bẹ̀rẹ̀ sí pọ̀ sí rere, àní bẹ̀rẹ̀ sí rere. Mo gba gbogbo ẹ̀tọ́ mi àti pín mi àti gbogbo ara, èyí tí àtijọ́ ọmọ mi lọ́jọ́ tó bọ́ sọ́rọ̀, mo gba ìkọ́ láì kò sí mi kankan pẹ̀lú àṣẹ tàgbọ́ Ọlọ́run àlẹ́. Bẹ́ẹ̀ ni orúkọ ya gbogbo ó sì jẹ́ tọ́lọ́run àlàyé ní orúkọ ti Jésù Kristi. A gba àdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ẹ gbọ́ ọ̀rọ̀ àṣẹ lẹ́nu mi. Gbogbo ẹ̀yin áńgẹ́lì oníṣẹ́ ayọ̀, oníròyìn ayọ̀ mi. A gbé yín kalẹ̀ nítorí tèmi ni látọ̀dọ̀ Ọlọ́run alààyè wa. Kì í ṣe láti mọ wò mí ràn, ṣùgbọ́n láti mọ jíṣẹ́ ayọ̀ fún mi ni. Yá, gbogbo iṣẹ́ ayọ̀ mi, ìròyìn ayọ̀ mi, ẹ bẹ̀rẹ̀ sí jẹ́ fún mi báyìí. Ògo ayé mi kó wá túbọ̀ mọ búyọ ní ọ̀tun lójoojúmọ́, gẹ́gẹ́ bí ọjọ́ ṣe ń búyọ ní ọ̀tun lójoojúmọ́ tó sì ń farahàn Tí ó sì ń fi ògo tuntun hàn lójoojúmọ́, tẹ́nikẹ́ni ò lè dá ọjọ́ dúró láti yọ. Ògo ayé mi kó á mọ ràn, kó sì mọ mọ́lẹ̀, kó sì mọ gbòòrò ní ọ̀tun lójoojúmọ́, èyí tẹ́nikẹ́ni ò lè dáwọ́ bò, tẹ́nikẹ́ni ò lè gbé, gẹ́gẹ́ bí òòrùn ṣe ń farahàn tó sì ń ràn tó sì mọ́ lójoojúmọ́, tẹ́nikẹ́ni ò lè dábò, tẹ́nikẹ́ni ò lè dí lọ́wọ́ láti ràn gbé pamọ́. Bẹ́ẹ̀ gẹ́gẹ́ ààyè kó tó àmọ́ gbà mí láti mọ gbinlẹ̀ nínú ògo, láti mọ fọ̀ nínú ògo, láti mọ pàṣẹ nínú ògo ju tí àtẹ̀yìnwá lọ. Bẹ́ẹ̀ gẹ́gẹ́ ẹ̀rí ayọ̀ mi kó tó àmọ́ lógo ju bó ṣe lógo lọ. Gbogbo tí ṣe tèmi kó tó àmọ́ fọ̀ nínú ògo bó ṣe fọ̀ lógo lọ. Òmíràn tó dàbí rẹ̀, àní ohun gbogbo tí mo nílò pátápátá láì kù ẹyọ kan láti fi sọdún ayọ̀, láti fi sọdún nínú àlàáfíà, nínú ìdùnnú, nínú oríire, nínú oríire pátápátá. Yálà àní ọdún ìbí Jésù Kristi ni o, àjọyọ̀ àṣeyọrí ọdún 2024 ni o, àti tọdún àjọyọ̀ ọdún tuntun ni o, àní tó àníṣẹ́kù àní àkúnwọ́dà sílẹ̀. Ọ̀yá, ẹ bẹ̀rẹ̀ sí kó wọn wá fún mi sẹ́yìn. Tó bẹ̀ débi pé kí ni, àní àmọ́ ọ̀pọ̀ ní ẹni sọ kí ni, ní tòpin fún. Mo pàṣẹ mi ọ̀dà alábàá porúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta, àdúrà rẹ̀ dà. Ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Ẹ gbọ́ ọ̀rọ̀ àṣẹ lẹ́nu mi. Gbogbo ẹ̀yin áńgẹ́lì oníṣẹ́ oníròyìn ayọ̀ mi. Àṣà ti gbé yín kalẹ̀ látọ̀dọ̀ Ọlọ́run alààyè wa, kì í ṣe fún nǹkan méjì bí kò ṣe gbé nítorí tèmi. Àì láti mọ jíṣẹ́ ayọ̀ mi fún mi sẹ́ nígbà gbogbo. Ọ̀yá, ẹ̀yin áńgẹ́lì oníṣẹ́ ayọ̀ mi, ẹ̀yin áńgẹ́lì oníròyìn ayọ̀ mi, ní orúkọ Jésù, ẹ bẹ̀rẹ̀ kàn mí láti mọ jíṣẹ́ ayọ̀ mi fún mi sẹ́. Àní ẹ bẹ̀rẹ̀ kàn mí láti mọ jíṣẹ́ ayọ̀ mi fún mi. Àní ẹ bẹ̀rẹ̀ kàn mí láti mọ jíṣẹ́ ayọ̀ mi fún mi. Mo ní ẹ bẹ̀rẹ̀ kàn mí láti mọ jíṣẹ́ ayọ̀ mi fún mi ní orúkọ Jésù Kristi, mo pa àṣẹ. Àní ẹ bẹ̀rẹ̀ kàn mí láti mọ jíṣẹ́ ayọ̀ mi fún mi. Àní ní orúkọ Jésù, mo pa àṣẹ. Mo ní ẹ bẹ̀rẹ̀ kàn mí láti mọ jíṣẹ́ ayọ̀ mi fún mi ní orúkọ Jésù, mo pa àṣẹ. Ọ̀yá, láti ibi gbogbo wa, àìní nígbà gbogbo ní ọjọ́ gbogbo, ní orúkọ Jésù Kristi, ọ̀yá, ẹ bẹ̀rẹ̀ sí kóra ẹ̀mí wá fún mi sẹ́. Àní ẹ bẹ̀rẹ̀ sí kóra ẹ̀mí wá fún mi sẹ́. Ògo ayé mi kó tó máa búyọ bó ṣe búyọ lọ ní ọ̀tun lójoojúmọ́, nítorí pé ọjọ́ ń búyọ, ó sì yọ ògo tuntun lójoojúmọ́. Ẹnikẹ́ni ò sí láti dá dúró àbí láti dí lọ́wọ́. Bẹ́ẹ̀ ni àní ògo ayé mi kó tó máa ràn, kó tó máa mọ́lẹ̀, kó tó máa gbòòrò, àní sí ní ọ̀tun ọ̀tun lójoojúmọ́. Èyí tẹ́nikẹ́ni ò lè dábò àgbé pamọ́ mọ́, nítorí pé ògo oòrùn, àní ó ń búyọ, ó ràn lójoojúmọ́. Ẹnikẹ́ni ò sí láti dábò láti dí lọ́wọ́ láti pé kó mọ̀ sí ràn. Olúwa, àní mo pa àṣẹ rẹ, gbọ́ ọ̀rọ̀ Ọlọ́run lẹ́nu mi sẹ́, ẹ gbọ́ ọ̀rọ̀ àṣẹ lẹ́nu gbogbo ẹ̀yin áńgẹ́lì oníṣẹ́ oníròyìn ayọ̀ mi. Ọ̀yá, àní láti gbogbo wa, ire ayọ̀ ẹ̀bẹ̀ kó mi tó kó mi, àní ògo ayé mi kó tó máa búyọ, kó tó máa gbòòrò sẹ́yìn, àyè kó tó máa gbà mí ní ògo bó ṣe gbà ní ògo lọ, àní ògo ayé mi kó tó máa fọ̀ bó ṣe fọ̀ lọ, àti èmi àti iṣẹ́ mi àti bó ṣe tèmi, àní kó tó máa fọ̀ tógo tó bá ṣe fọ̀ tógo tó, àní èrè ayé mi kó tó máa ní ògo tó ga tó ju bó ṣe ga lọ, àní orúkọ Jésù mo pa àṣẹ fún gbogbo ẹ̀yin áńgẹ́lì ayọ̀ oníṣẹ́ oníròyìn ayọ̀ mi sẹ́, àní ẹ̀bẹ̀ kẹ́mi àti mo ti àmì fún mi sẹ́ ní orúkọ Jésù Kristi, gbogbo ohun tí mo nílò pátápátá ní àní tó àìṣẹ́kù àní àkùnrin sílẹ̀, àní láti lè ayọ̀ ọdún nílé ayọ̀ tẹ́lifíà nípa pàṣẹ, àní àti ayọ̀ ìparí ọdún ni o, àti ayọ̀ ọdún tuntun ní orúkọ Jésù, àní ẹ̀sẹ̀ yà kẹ́bẹ̀rẹ̀ tẹ̀mí lọ́wọ́ tẹ̀mí lọ́wọ́ báyìí, àní tó àìṣẹ́kù yà kẹ́bẹ̀rẹ̀ tẹ̀mí lọ́wọ́ báyìí, àní tó àti àìṣẹ́kù yà tẹ̀mí ní orúkọ Jésù. Mo ní àní tó àìṣẹ́kù yà kẹ́bẹ̀rẹ̀ tẹ̀mí lọ́wọ́. Ẹ gbọ́ ọ̀rọ̀ àṣẹ lẹ́nu mi, gbogbo ẹ̀yin áńgẹ́lì oníṣẹ́ oníròyìn ayọ̀ mi, ẹ̀bẹ̀ kẹ́bẹ̀ àti mo ti àmì fún mi sẹ́, àní ẹ̀bẹ̀ kẹ́bẹ̀ àti mo ti àmì fún mi. Ọ̀yá, àní gbogbo rere ayọ̀ tó lógo tó ga jùlọ, àní kó bẹ̀ sí jẹ́ ṣe fún mi ní àdúgbò ní àkàndá ní, àní oore gbogbo tí ọkàn mi gbẹ fẹ́ nínú ayọ̀ tẹ́fà ti bùkún ní àjọ ìṣe ọ̀yà kẹbẹ̀ sí ní wọn báyìí orúkọ Jésù Kristi, ìgbẹ́ ẹ̀kọ́ bẹ̀ jẹ́ tèmi, àní oore gbogbo kọ́ bẹ̀ jẹ́ tèmi, àwọn olè kó tó ga tó yà kó tó bọ̀ sí fún mi, sí fún mi lọ, àṣẹ ni kì í sábà ní orúkọ Jésù Kristi, ẹ̀yà ẹ̀bẹ̀ sí kàmí láti mọ̀ jíṣẹ́ àmì fún mi. A gba àdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Èmi ò dá lábàá òfin ọmọ paláṣẹ ni. Ẹ ṣòfò dànù, ẹ run dànù. Gbogbo yín pátápátá, ẹ̀yin tẹ́ ń ṣe kọ̀ọ̀kan mi. Fáráò náà run dànù láì wádìí pé àwọn wo ni wọ́n ń bẹ nínú àwọn ọmọ ogun yẹn. Gbogbo tí Jákọ́bù lọ parun nínú nílẹ̀ Egypt láì wádìí wípé àwọn wo ni wọ́n mọ̀ sí, àwọn wo ni wọ́n mọ̀ sí. Àti ẹranko, àní gbogbo tí ń Jákọ́bù nílẹ̀ Egypt láì dán kankan sí. Ẹ̀yin wo lẹ pẹ́ ní kì í gbọ́ kì í gbàtẹ́ ní ẹ̀sìn láti jáwọ́ nínú ibi ṣíṣe lórí ọ̀rọ̀ ayé mi àbí ohunkóhun kan tí ṣe tèmi? Ìparun òjijì àkọ́bẹ̀ sì jẹ́ tiyín báyìí. Ẹni yòówù kó wù kẹ́ jẹ́, àti ẹ̀yin àti ilé àtúndì àti gbogbo ìjọba yín àti ìgbìmọ̀ yín àti gbogbo àwọn afọwọ́sowọ́pọ̀ yín, ẹ̀yà ẹ bẹ̀rẹ̀ sí ní run dànù tó gbogbo agbára yín. Àṣẹ ni kì í sábà pé orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Àdúrà rẹ̀ dà. Ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Ẹ gbọ́ ọ̀rọ̀ àṣẹ lẹ́nu mi sẹ́, gbogbo ẹ̀yin tẹ́ parí ìkà ènìyàn, ẹni bẹ́ẹ̀ ni búburú ni, gbogbo ẹ̀yin tẹ́ parí ayélujára nára ni, àní tó pẹ́ kọ̀ láti jáwọ́ nínú ibi ṣíṣe ni, ya ìparun òjijì ya kọ́ bẹ́ẹ̀ sì jẹ́ ìpín yín báyìí ní orúkọ Jésù. Mo ní ìparun òjijì ya kọ́ bẹ́ẹ̀ jẹ́ tìyín báyìí. Ẹni yòówù kò wù kẹ́ jẹ́, àní bí yòówù kò wù kẹ́ wà kọ̀ọ̀kan mi, àní tó pé ní tèmi àti fìdí rẹ̀ múlẹ̀ nípa tèmi pé ẹnikẹ́ni tó gbọ́dọ̀ yọ mí lẹ́nu mọ́, àdẹ́kẹ́ni tó gbọ́dọ̀ ní mi lára mọ́, nítorí pé kiri èmi rà pa Kristi káàkiri ara mi, mo nípa sáà ti fìdí rẹ̀ nípa tèmi pé kiri àti rà mí padà ní iye kan náà, àní kúrò ní Gbogbo tí ń ṣe àní ẹrú òfin, àní tí ọmọ sọ bí tí òmìnira, àní gẹ́gẹ́ bó ti jẹ́ ọmọ Ọlọ́run àti àjogún Ọlọ́run pẹ̀lú. Ìjẹ́ mo pàṣẹ ta ni ẹni níta sọ pé ẹ̀kọ́ ẹ jáwọ́, ẹ fẹ́ jáwọ́ nínú ibi ṣíṣe àyè fún ìyọnu àbí fún ìnira, àní fún ayé bàbá oko ṣe tèmi àti ẹ̀yin àti gbogbo agbára yín àti ilé àtọ̀nà lórúkọ Jésù ya ẹ̀rù dànù, àní lórúkọ Jésù ẹ̀sùn dànù, àní lórúkọ Jésù mo ní ẹ̀sùn dànù. Àṣẹ ni kì í sábà àní ẹ̀rù dànù. Ìtọ́ pé àní Fáráò tó dánwò lọ́jọ́ kìíní àná, àní kò mú jẹ, ọmọ parun ni. Ìtọ́ pé kọ̀ láti fi àwọn ọmọ Ọlọ́run sí láti lọ lọ rogo wọn, àní lórúkọ Jésù àní ẹ̀rù dànù, àní orúkọ Jésù Kristi àní ẹ̀rù dànù. Mo pàṣẹ mi ò dábàá àní ẹ̀rù dànù, èmi ò dábàá ẹni yòówù kò wù kẹ́, ẹni yòówù kò wù kẹ́ wà, àní àti ẹ̀yin àti ilé àtọ̀nà àti gbogbo agbára yín àti gbogbo ṣíṣe àní ẹ̀rù dànù. Ìtọ́ pé èmi ò ṣe dá dúró mọ́, àní èmi ò ṣe jí lọ́wọ́ mọ́, àní tó pé kiri àní tí Ọlọ́run lèmi ṣe, àní Ọlọ́run sì ní agbára mi. Orí àmọ́ pàṣẹ ní ẹ̀rù dànù, ẹ̀sùn dànù, ẹni yòówù kò wù kó jẹ́, àṣẹ ni kì í sábà ní orúkọ Jésù Kristi. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Bàbá, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ fún etí rẹ tí kò wù láti gbọ́ tèmi, fún ọwọ́ rẹ tí kò kúrú láti gbà mí. Àdúrà rẹ dà ní orúkọ Jésù Kristi. Bàbá ọbẹ̀ mi mímọ́, gbogbo ògo àti ọlá ni mo dá padà sọ́dọ̀ rẹ. Mẹ́ta nínú ọ̀kan, mo mọ̀ sọ wípé o ṣe èyí fún títóbi àtagbára rẹ, èyí fún àánú àti oore ọ̀fẹ́ rẹ, èyí fún ìrànlọ́wọ́ àti àtìlẹ́yìn rẹ, èyí fún etí rẹ tí kò wù láti gbọ́ tèmi, fún ọwọ́ rẹ tí kò kúrú láti gbà mí, gẹ́gẹ́ bí ọ̀rọ̀ rẹ tí wọ́n ti wí. Bàbá, àní fún gbogbo ìlérí àti májẹ̀mú ayọ̀ rẹ, èyí tí wọ́n bẹ̀rẹ̀ sí mú wá sí ìmúṣẹ nínú ayé mi, àní fún gbogbo àsọtẹ́lẹ̀ ọjọ́ pípẹ́ ní àní rere, àti wọ́n bẹ̀rẹ̀ sí mú wá sí Ọlọ́run ẹ̀sùn mú ṣe fún mi ṣe. Bàbá, àní fún ayé mi tó bẹ̀rẹ̀ sí mú gbòòrò nínú ògo àti wá lọ, àní fún iṣẹ́ mi tó bẹ̀rẹ̀ sí mú gbòòrò nínú ògo àti wá lọ, àní fún bó ṣe tèmi tó bẹ̀rẹ̀ sí mú gbòòrò nínú ògo àti wá lọ. Ọlọ́run ògo ní forúkọ bàbá mo ṣe. Àní fún yẹ gbogbo tí wọ́n fún pápátá, àti tó tún tẹ̀síwájú mo fún gbàgbọ́ tó pé ó mọ jẹ́rìí agbára síwájú tó ní rere nínú ayé mi. Olúwa mo sọ wípé o ṣé, ayé mo sọ wípé o ṣé, ológo jọ mo sọ wípé o ṣé, ẹlẹ́rìí mo sọ wípé o ṣé. Ní gbogbo ọ̀nà, ìyìn ní forúkọ rẹ, ògo ní forúkọ rẹ, ìyìn ní forúkọ rẹ, ògo ní forúkọ àtòbíjọ. Bàbá gba ọpẹ́, Olúwa gba ẹ̀yìn, Olúwa gba ọpẹ́, Olúwa gba ẹ̀yìn, Olúwa gba ọpẹ́, Olúwa gba ẹ̀yìn. Títí ayé lèmi ọmọ yàn tí mo gborúkọ rẹ ga, àti mo fọwọ́ àtòkò forúkọ rẹ. Ọmọ ṣé Ọlọ́run aláàánú mi, ọmọ ṣé Ọlọ́run ọ̀fẹ́ jọ, ìjìnlẹ̀ fẹ́ gba ọpẹ́ àti èmi, ògo, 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 ìyẹn láti pẹ́ ní forúkọ rẹ. Ìjẹ́ síwájú àti ọ̀yà mọ̀ gba ògo lọ, àti ọjọ́ àmọ̀ gba ẹ̀yìn lọ, àti ọjọ́ àmọ̀ gba ògo lọ. Agbára àṣẹ ilé mímọ́ láti mọ̀ sọ̀rọ̀ bó ṣe kalẹ̀, títóbi láti mọ̀ fi ọ bó ṣe fi ọ lọ, láti mọ̀ darapọ̀ mọ́ bó ṣe darapọ̀, láti mọ̀ kọ́ wa, láti mọ̀ tọ́, láti mọ̀ darí wa, láti mọ̀ fi tóbi rẹ hàn náà, láti mọ̀ darapọ̀ mọ́ ọ̀tún, láti mọ̀ sọ wa, láti mọ̀ fi wà láyé rẹ bó ṣe fẹ́, àjọ tí mọ̀ jẹ́rìí wà láyé rẹ, ọwọ́ ọ̀tún agbára tó mọ̀ nàjáde láti mọ̀ súré sínú ayé rẹ kọ̀ọ̀kan ju bó ṣe sọ̀rọ̀ ní àní àtàwọn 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 tó ń bọ̀ àti wọ́n wà ayé rẹ kọ̀ọ̀kan tó mọ̀ ń fọ̀ nógo bó ṣe fọ̀ nógo, kí gbogbo kó tó mọ̀ jẹ́ bó ṣe jẹ́. Òṣìṣẹ́ Ọlọ́run ayé tó kú wọ́n gbàdúrà, ògo ní forúkọ rẹ tí wọ́n ti tẹ̀síwájú ní ayé wa ní rere. Àní ẹnì kọ̀ọ̀kan wá pátá àtàwọn àtàwọn tó ń bọ̀ àti wọ́n wà, ìtọ́ pé ayé rẹ kó tó mọ̀ fọ̀ nógo bó ṣe fọ̀ nógo lọ. Bẹ́ẹ̀ ni àní rere kọ́ ayé bẹ̀rẹ̀ sí wá fi ṣe ògo tẹ́lẹ̀ kí wọ́n ti di lílo fún ẹnì kọ̀ọ̀kan wa. Ọmọ ṣe ọba àwọn ọba, olú àwọn àgbà ọpẹ́ àti ìyìn. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Hallelujah. Ìyìn àtògo ọlá ní fún Ọlọ́run lókè ọ̀run, ọba tó dára sí èmi àti ẹ̀yin, tó sì ń gbọ́ ti ẹnì kọ̀ọ̀kan wa nígbà gbogbo, tó sì mú ìlérí àti májẹ̀mú rẹ̀ ṣe nínú ayé ẹnì kọ̀ọ̀kan wa. Jẹ́ pé yóò sì mọ tẹ̀síwájú láti mọ ṣe èyí ní ọ̀tun ní ọ̀tun ní rere ní ojoojúmọ́ ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Ayé ẹnì kọ̀ọ̀kan wa ti gba ìyanu ayọ̀ àti ẹ̀rí rere. Bẹ́ẹ̀ ni yóò sì tún mọ gbà síwájú àti síwájú sí i. Fún ìdí èyí, ẹ jẹ́ ká tẹ̀síwájú nínú ìfẹ́ Ọlọ́run. Kálukú wa ká túbọ̀ mójútó ojúṣe wa níwájú Ọlọ́run. Kálukú wa ká túbọ̀ máa rántí nígbà gbogbo wípé kí ni, tọ̀sán tòru la gbọ́dọ̀ mọ gbàdúrà láìsinmi láṣàrẹ̀. Tọ̀sán tòru la gbọ́dọ̀ mọ rántí òfin àti àṣẹ Ọlọ́run, ká sì mọ ṣàṣàrò nínú rẹ̀, kí Sátánì àtàwọn ẹni ibi kí wọ́n bá ṣe ní ipá àti agbára lórí ayé wa láti lè gbé wa ṣubú. Ká má bàa ṣe wà lára àwọn tí ọ̀rọ̀ Ọlọ́run bá wí wípé kí ni, àwọn èèyàn mi ṣègbé nítorí pé wọn ò ní ìmọ̀. So káwa ká lè mọ̀ pọ̀ ní ọgbọ́n, ìmọ̀ àti Ọlọ́run àìní ojoojúmọ́. Ẹ jẹ́ ká tún tẹ̀síwájú wà nínú iwájú Ọlọ́run, nínú sísàsàrò, nínú ìfẹ́, nínú òfin, nínú ìlànà rẹ̀, ní àìsinmi àti àṣẹ láti mọ gbàdúrà láìsinmi àti pàápàá jùlọ láti mọ béèrè fún àkọ́tún agbára àti ní ẹ̀mí mímọ́. Bá a ṣe ń ṣe lé, ó sì ti dára fún wa, yóò sì mọ dára fún wa. Òmíràn tó tún dàbí rẹ̀, ìjọba ọ̀run. Jésù ti dé tán, àkókò àìpadàbọ̀ Jésù ti dé tán o. Mọ́ tura sílẹ̀, mọ́ rántí eléyìí ní gbogbo ìgbà lóòrèdóòrè. So yóò mọ̀ ọ̀rọ̀ lọ láti mọ̀ wípé kí ni, àní o gbọ́dọ̀ gba ohunkóhun kan láàyè láti mú ọ kùnà ìjọba Ọlọ́run. Tí nǹkan kan bá ti yọjú, yóò lè mọ ọ̀rọ̀ lọ́wọ́ láti lè mọ bó ló ṣe mọ gbégbèsè lórí gbogbo nǹkan tó bá yọjú. Yálà àwọn èèyàn ni wọ́n wá láti bọ̀ fa wàhálà àbí ohunkóhun kan ni, ó lè tètè mọ̀ wípé ara àwọn iṣẹ́ èṣù lélẹ̀. Àwọn tí wọ́n máa ń mú ìbínú wá yẹn, ara àwọn iṣẹ́ èṣù ni wọ́n. Kò sí ẹni tí ò lè lo, ó lè lo aya rẹ, ó lè lo ọkọ rẹ, ó lè lo ọmọ rẹ láti ṣe kíni. Nítorí pé ìbínú yẹn, ó ṣáà ti mọ̀ pé o ní ìpamọ́ra, o lè mú nǹkan mọ́ra. So kò sí ẹni tí ò lè lò láti fi mú ọ bínú. Kò sí ẹni tí ò lè lò láti mú ọ wọnú ìjà lọ. Gbogbo nǹkan tó bá ti mọ̀ pé ó lè kọ́ bọ̀ yẹn, kò sí tí ò lè lò láti mú kí nǹkan yẹn kó ṣe. So ìwọ ló kù sí lọ́wọ́ láti dira, láti bọ̀ kó fagbá àti lẹ́ẹ̀mọ́jà tí wọ́n lọ. Agbára àti lè mọ̀ sí bọ́ sọ́wọ́ Sátánì àtàríkè rẹ̀ láti lè mọ bọ́ lọ gbogbo ọ̀nà kọ́nà tó bá gbà yọ sí wa, jẹ́ pé yóò mọ sá lọ́nà méje fún wa. Ọlọ́run gbé èmi àti ẹ̀yin ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ ti Jésù Kristi.
Ìwọ lọlọ́run òtítọ́, ìwọ lọlọ́run òdodo, ìwọ lọlọ́run àdánimọ̀ gbàgbé. Ìyìn dúró de ọ lẹ́nu mi, bàbá rere o. Ìwọ lọlọ́run òtítọ́ o. Ìwọ lọlọ́run òdodo. Ìwọ lọlọ́run àdánimọ̀ gbàgbé. Ìyìn dúró de ọ lẹ́nu mi, atóbi jùlọ. Ìwọ lọlọ́run òtítọ́ ayérayé. Ìwọ lọlọ́run òdodo, ọba àwọn ọba. Ìwọ lọlọ́run àdánimọ̀ gbàgbé. Ìyìn dúró de ọ lẹ́nu mi ní orúkọ Jésù Kristi. Bàbá, ọmọ, ẹ̀mí mímọ́, á dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ àtàwọn tí a wà níbí àti gbogbo àti wọ́n gbọ́ àti wọ́n wà aṣọ pé ṣe gba ọpẹ́ àti ìyìn ní gbogbo ọ̀nà, gba ọpẹ́ àti ìyìn ní gbogbo ọ̀nà, gba ọpẹ́ àti ìyìn títí láwọn ọmọ ìyá mọ̀ gbórúkọ rẹ ga ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Oore ọ̀fẹ́ ti Bàbá, oore ọ̀fẹ́ ti Ọmọ, oore ọ̀fẹ́ ti Ẹ̀mí Mímọ́, ó bùkún wa, ó súre fún wa, ó gbé wa ró, ó sọ wa dayọ̀, ó ṣàṣepẹ́ tó ga tó tóbi jù nínú ayé ẹnìkọ̀ọ̀kan wa. Ayé ẹnìkọ̀ọ̀kan wa, ó bẹ̀rẹ̀ sí tinú ògo bọ́nú ògo, inú ìgbéga bọ́gbà, inú ìṣe bọ́n ṣe rere. Nígbà gbogbo ọjọ́ ayé wa, a sì mọ gbilẹ̀, a mọ gbilẹ̀ nínú ògo ni, a sì mọ pọ̀ sínú rere. Gbogbo tí ń ṣe ìlérí àti májẹ̀mú ayọ̀ àti ìrere ọjọ́ pípẹ́ Ọlọ́run látòrí tèmi wá, tẹ́nìkọ̀ọ̀kan wa, ó bẹ̀rẹ̀ sí wá sí ìmúṣẹ ju bá ṣe lérò lọ, ju bá ṣe fogo, ju bá ṣe fojú sọ́nà lọ. Bẹ́ẹ̀ ni ògo tẹ́nikẹ́ni ò rí nínú rẹ̀ ẹnìkọ̀ọ̀kan wa, oore tẹ́nikẹ́ni ò gbé ṣe nínú rẹ̀ ẹnìkọ̀ọ̀kan wa, aṣọ tó lógo tọ́ka tẹ́nikẹ́ni ò gbé ṣe nínú rẹ̀ wa, ní títí wa, ọ̀rọ̀ yọ̀ọ̀dà rẹ̀ fún wa, àyè tí gbà wá láti mọ rí gbé ṣe, láti mọ rí wọn lò pẹ̀lú. Bẹ́ẹ̀ ni ó sì rí kò yí padà, gbogbo sì jẹ́ sọ́lọ́. Paríparí rẹ̀, ìjọba ọ̀run kò ní bọ́ sọnù mọ́ wa lọ́wọ́ ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Hallelujah méje. Hallelujah, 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 hallelujah. Ògo f'Alókè ọ̀run.
Amen. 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 Amen.